Farida, torí gbogbo ayé tí a kọ́ni sílẹ̀, wà ló wà kọ́ni sílẹ̀. Farida, àgbọ̀kànlólúwa kì í jogún òfò ìyá. Ikú jọ̀gẹ̀dẹ̀ òun rẹ̀ díẹ̀. Ọbẹ̀ fọn lábàtà ọbẹ̀ tí Yorùbá mi ló mú kún. Sùúrù wọlé sùúrù lọ́lọ́ gbogbo ẹ̀ Farida.
Abdulmalik, kí ni nǹkan tó fẹ́ ṣe?
Ó fẹ́ kírun.
O fẹ́ kírun? O fẹ́ dá kírun? Ọmọ kan, jẹ́ ká dúró de daddy ẹ̀ because ó ṣe pè mí tán ni, ó lóun ti dẹnu ọ̀nà. Jẹ́ ká dúró de kájọ kíjọ mọ́ papọ̀ ṣùgbọ́n. That's my son.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. I'm fine. Ọkọ mi, ẹ káàbọ̀. Ẹ kú àtàárọ̀. Báwo ni iṣẹ́ lẹ́nu?
Alhamdulilayi.
Alhamdulilayi, alhamdulilayi. Ẹ̀yin náà là ń dúró dè. Ṣé máa kọ́kọ́ jẹun kẹ́ tó kírun ni àbí tẹ́ bá kírun tán lè máa break?
Ẹ jẹ́ ká kọ́kọ́ kírun.
Ok, yeah, ẹ sáré lọ ṣàlàbàlà. All right.
Ògo àti ẹwà Ọlọ́run wà lára àwọn tó ń sìn ín tọkàn tara. Farida. Obìnrin rere lọ́dẹ̀ ọkọ ẹ̀ bá ń kí Farida. Obìnrin rere lọ́dẹ̀ ọkọ Farida. Ẹ máa kíra fún àwọn tó ń sin Olúwa lọ́sàn-án lóru, lọ́sàn-án lóru. Àwọn tí kò jẹ́ kí ọ̀fẹ́ ayé kó sí wọn lójú, sí wọn lójú. Èmi á máa sìn ọ́ nínú ìnira máa kẹ́pẹ́ ọ́. Torí ìwọ nìkan lọ́lọ́gbàwí ẹ̀dá. Ọmọ èrò ọkàn mi, you know my sorrow. Ó máa know me, you know tomorrow. Àdàbí tí bá pọ̀ lọ́rùn mìíràn lẹ́yìn rẹ̀ o. Bó bá jẹ́ ṣe mí ló pa Olúwa dá.
Hello. Ṣé wàá pa?
Ẹ káàsán sà.
Ṣé wàá rẹ̀?
Ẹ rà sà.
Àkéde tẹ̀ ń rìn inú òrùn báyìí. Ẹ̀yin ni mò ń wò bí ṣe ń drive bọ̀. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ̀ bá mind orin pọ̀, ẹ jẹ́ kí n gbé yín dé anywhere tẹ́ bá ń lọ.
Ah, ẹ má ṣe ìyọnu sà, mi ní pẹ́ délé mi. Ẹ ṣé gan.
No, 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 oorun yóò ń ṣe nǹkan tó dáa fún skin yín. Ẹ jẹ́ kí n kàn, mi ò mind anywhere tẹ́ bá ń lọ, màá fún yín ride débẹ̀.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo tiẹ̀ ti débi tí mò ń lọ tọ́ gan. So ẹ má ṣe ìyọnu, ẹ ṣé gan ni.
Hello, aunty. Ẹ bá mind ṣe rí, kò ń ṣe pé ẹ mọ̀ kan sí ẹ wò, ẹ má bínú, ẹ má bínú. Ṣe rí, wherever tẹ́ bá lọ, kò bá jẹ́ two houses from here, màá fún yín ride, mi ò mind.
Uncle, ẹ má ṣe ìyọnu. Ẹ ṣé ti yẹ yín? Ṣé rí ibi tí mò ń lọ kò jìnnà mọ́ rárá. In fact, mo ti fẹ́ débẹ̀ tán. Thank you very much.
Ẹ wò, ẹ wò, àǹtí, ẹ wò, ṣe rí, mo máa fẹ́ meet yín. Yes, mo máa fẹ́ meet yín. Ṣe rí gbogbo bẹ́ẹ̀ ṣe bo ẹwà yín yìí, fẹ́ cover yìí, tẹ́lẹ̀ ṣe wà beautiful as this. Tí ẹ bá wá tún kọ́, mo máa fẹ́ ká get close, ká mọ́ra jù báyìí lọ.
I'm very sorry, but I'm married.
Ah, I'm married, ẹ fọ́nìṣà. Ṣe rí, married women gangan gangan ló máa ń thrill mi. Tí married women, inú mi kàn máa ń dùn because mo mọ̀ pé wọ́n were experienced. Ṣe rí ẹ, ọkọ yín kàn ń tọ́jú yín ni, ó ń bá mi tọ́jú yín.
Òun náà mọ nǹkan tó ń ṣe náà. Ẹ wò ó, tí ò bá mọ nǹkan tó ń ṣe ni kò ní bo gbogbo ẹwà yín báyìí. Kò fẹ́ kẹ́ lómi rí yín ni, kò fẹ́ ká rí yín ni. Ṣé ti understand? Ẹ wò ó, tó bá yẹ pé ó mọ̀ yín tọ́jú ni, if he's a real man, á ti ra mọ́tò sí yín dì í. Kò yẹ kó jẹ́ kẹ́ máa rìn inú oòrùn. It is wrong. If you were my wife, màá ti ra mọ́tò fún yín. Ẹ lè máa fẹsẹ̀ rìn báyìí. I will take care of you. Anything, mention it, I will do it.
Uncle, ẹ má bínú gan. Ibi tí mò ń lọ yẹn, mo ti late gidi gan. I'm sorry. Excuse me.
Ṣé nǹkan tí mò ń sọ òye yín? Aunty, aunty, your name please. Orúkọ yín kọ́ àbí tẹ́ ń gbé? Aunty, aunty, I will take care of you. Mo ní owó, I have a lot of cars.
So ìgbà wo ló máa lọ dá Uncle Jídé ẹ lóhùn báyìí?
Ataya Malki Amati. Láyé láyé.
Láíláí.
Ọlọ́run má jẹ́ kí mi rí wọn. Kí ni mo fẹ́ fi ṣe? Kí ìtẹ̀ wá mọ nǹkan tó ṣe ọmọkùnrin náà. Àfi bí eléṣù ni, àfi bí ilé pé wọ́n ràn sí mi ni. Ó kàn tẹ̀lé mi báyìí. Mo lè sọ fún mo mà ti márì, ó fi mí sílẹ̀, onírọ̀ kìnìún kan kìnìún kan. Jẹ́ máa wá wò ó, arákùnrin tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ kò ń ṣe mùsùlùmí o. Mi wá mọ nǹkan tó rí lára èmi hijab sister tó fi wá dolúwo kókó sí mi lọ́rùn.
Ó dùn lọ́mọbìnrin ni, ó dùn wò. You're a very beautiful woman. Pẹ̀lú ìjáàbù lórí gan. Àìmọye àwọn obìnrin tó wà ń ta tó yẹ pé in fact wọ́n ṣí gbogbo ẹ̀ lẹ́ni, but kò sẹ́nìkan ọ̀rọ́kùnrin kankan láti pè wọ́n. Ó fine dáadáa, lè má dá wọn lóhùn.
Ẹ jọ̀ọ́, ṣé.
Mi tí n bá délé màá lọ kírun tọ̀dọ̀ ti tèmi, àti pé mi ò tiẹ̀ nírun kan.
Tó bá délé wà lọ kírun. Kò sáyè ń bí àbí? Ṣé bí wọ́n ṣe fi kọ́ wa nìyẹn? Yóò sọ fún mi, ṣé bí wọ́n ṣe fi kọ́ wa nìyẹn pé ká máa kírun àkípọ̀? Ṣé wọn ò lákòókò tiẹ̀ ni? Àbí o ní nǹkan kan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí tó ò fi lè kírun lákòókò ẹ̀? Ojoojúmọ́ sì ló dẹ̀ kí nírun. Tó bá ti bí ẹ báyìí, mi ò nírun, mi ò nírun. Ojoojúmọ́ ni wọn ò nírun. Kadijati, hey, wọ́n máa ń sọ tèmi. Wọ́n máa faná lé rẹ lórí ìwọ ọmọ kékeré ara ẹ. Ìwọ ọmọ mùsùlùmí. Tábí nílé mùsùlùmí. Wo bó ṣe rí, wo bó ṣe múra. Tó mú gbogbo ara ẹ, gbogbo ẹwà tọ́lọ́run bá fún ẹ, tó já síta, tó dára ẹ sí o. Jẹ́ kí mi sọ fún ẹ o, tó bá ti mọ̀ wípé ò ní máa kírun déédéé, má máa wá sílé mi mọ́. Because mi ò mọ irú ẹ̀kọ́ tó fẹ́ máa kọ́ àbúrò ẹ̀ Malik pẹ̀lú gbogbo ìwà ìdọ̀tí tó ń wì, pẹ̀lú gbogbo ìmúra burúkú tó ń wù, gbogbo ara ẹ̀ níta torí Ọlọ́run bá. Má wá sílé mi mọ́ tó bá ti mọ̀ pé òun máa kírun déédéé.
Sister mi, èmi ò rí nǹkan kan tó bad nínú ìmúra tèmi mú yìí. Bẹ́ẹ̀ ni èmi ò rí, èmi bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, ó amaze me because mo kò sí nǹkan tó bad nínú nǹkan tí mo wọ̀ yìí. And ta ló sọ fún yín pé mi ò kí ń kírun? Ṣé gbogbo èèyàn ni ó máa gbẹ́sìn sórí bẹ́yìn ṣe gbẹ́sìn sórí ni? Àbí wọ́n sọ fún yín pé àwọn tí wọ́n gbẹ́sìn sórí yẹn wọn ò ní rọrùn wọ̀ ni? Ah!
Kádíjà tí wo bí mo ṣe ń wò ẹ́ bí ìgbà tí mò ń wòran. Ìwọ màá ní tó jẹ́ pé láàárín gbogbo wa ní kékeré ìwọ ló gbẹ̀sìn jù.
Pé because you're married. See, jẹ́ kí mi sọ òótọ́ ọ̀rọ̀ fún everybody has a price o. Even your husband has a price. At worst, máa compensate ẹ̀. Pé òkè ó ti ń tọ́jú ẹ̀ látọjọ́jọ́ yìí, ó ṣe gbọ́, ó ṣe díẹ̀, bó ti yẹ pé mi ò tẹ̀ rí nǹkan tó really ṣe náà, but I will compensate him. Máa fún lówó. Then you'll be mine. So nǹkan tó fẹ́, tell me whatever you want. See, nǹkan tó ń sọ lẹ́ẹ̀mẹ́wàá náà ni pé you are married. I know you are a married woman. So what if you're married? Ìyẹn ò ní mímí níwájú àwa. See, nǹkan tó wọ́n bá ṣe tí ilẹ̀ ló máa gbé o. I will take care of you. Tí ọkọ ẹ̀gbọ́n bá rí ẹ, ó máa ṣe é mọ̀.
Uncle, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run bá. Ọkọ mi ò ní pẹ́ dé. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá mind, mo fẹ́ lọ dáná fọ́kọ mi. Ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́, excuse me.
Kí là ń sọ? Kí là ń sọ? Á lo ohun tó fẹ́ lọ dáná fún. I'm telling you pé kó gbàgbé èèyàn ó ló fẹ́ lọ dáná fún, kò ní pẹ́ délé. So let me take you somewhere, somewhere good, somewhere nice. Places you've not been before. Hello?
Mo fẹ́ náwó fún ni, I want to spend money. Anyway, kò jẹ́ ń gbádùn lobìnrin ń gbà fún. Just telling her pé ọkọ òun wà lórí kinní kan.
Astagfirullah, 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 astagfirullah. La ilaha illallah. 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 La ilaha illallah.
Oh, Farida. Da, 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 yeah. Oh, Kì í ṣe pé òun ọ̀rẹ́.
Náà ń tẹ hànà bẹ́ẹ̀ ni pé kí ta ni?
Sorry, sorry, excuse me. Kí ló dé mò ń pe fóònù ẹ̀ ò gbé e? What is wrong?
Ìwọ lọ bá, lọ bá kó gbọ́ nǹkan tó fẹ́ sọ. Àlọ́ lọ.
Mo ti ń pe nọ́mbà ẹ̀, ò pick phone mi.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Ọlọ́run ò ní bá dáadáa yín jẹ́ o. Gbogbo nǹkan tó máa ń da nínú ọ̀rọ̀ yín kò máa ní daburú. Mo ti sọ fún yín, mo ní ilé ọkọ ni mo wà, ilé ọkọ ni mo wà. I am legally married. Kò sí nǹkan tẹ́ ẹ lè fi mí ṣe mọ́. Mo ti sọ fún yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má kó bá mi. Ẹ tún wá mi títí títí, ẹ tún wá mi délé ọkọ. Ẹ tí ẹ bẹ̀rù pé ọkọ mi wà lórí ìdúró ẹ̀dẹ̀ sọ pé kí n máa wá, kí n máa wá, kí n máa. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀dẹ̀ ìlẹ́yìn mi, ẹ fi mí sílẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ wá máa lọ, ẹ wá máa lọ, ẹ má wá mi wá síbí báyìí mọ́ láéláé.
What is wrong with you? See, ẹ ó máa ń sọ pé ilé ọkọ ló wà, mo ti gbọ́. Ṣé mo ti rọ́kọ, ṣe bọ́kọ ẹ náà nìyẹn? See, èmi fẹ́ fi owó, mo fẹ́ fi tún ẹ ṣe ni. See, everybody has a price. Mo máa tún ẹ ṣe, mo máa tún òun náà ṣe, máa tún fún òun náà lówó. Ṣé báwo ni mo ń wò yẹn? Àfa àbáwọn kan rè. I've seen him. Lẹ́rìn bọ̀ láti mosque, lẹ́fẹsẹ̀ rìn. Máa ra mọ́tò sí MD, máa ra mọ́tò fún ẹ, wà wà alright.
Allahu Akbar.
Thank God for that.
Àṣetánì ni ọ́. Àṣetánì, kí Ọlọ́run dẹ̀ yà mí ya ẹni àṣetánì, ẹni ègbé,
Àmín, àmín.
ẹni ìkà bíi ti tiẹ̀.
Àmín, àmín yá àlá.
Àṣetánì ni ọ́. Faridat.
Thank God for Islam.
Let's go inside.
See, I don't mind him. See, òun gangan làṣetánì is the real àṣetánì. Yeah, tí o bá ṣàṣetánì ni kò ní ní kó máa bo gbogbo beauty ẹ̀, kó máa bo gbogbo everything like this. See, it's just killing your beauty, it's killing it. Fẹ́mi, ẹ máa change ilé yín, you won't be living here. That's what I'm saying. Fẹ́mi. O kí ló ṣe yìí? Subhanallah. Okay. You will know when you need me. Subhanallah. Àṣetánì, wo ibi tó ń gbé. Àṣetánì living in poverty.
Talking about Shetani.
Mo ń gbọ́ rẹ̀ lọ.
We also discovered that customers are still buying your goods at a very high rate. So there is really no reason why your workers would labor in such conditions. And I realize in pé any poor network of distribution, that's one of the things that the Madam, excuse me, ma'am.
I think I heard the last thing you said. So, how do you intend on helping my poor distribution pattern? I mean, that's where I get my profits from, but there's still no results.
Well, that is why we are here for you, ma'am.
You speak with so much confidence, Mr.
Abdulatif, ma'am.
Abdulatif. I have another meeting scheduled right now, and tomorrow is Saturday, and we still have not concluded on this meeting, and you're yet to convince me. I was wondering, can you come to my house for this meeting?
I should come to your house, ma'am. Okay, no problem. No problem.
So see you tomorrow.
On Saturday, yes, ma'am.
Alrighty.
Assalamu alaikum.
Wa alaikum salam. Ẹ pẹ̀lẹ́ o.
Madam ni mò ń béèrè, Mrs. Moyinsola.
Mrs. Moyinsola.
Bẹ́ẹ̀ni.
Madam.
Bẹ́ẹ̀ni.
Níbí.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú, ṣèṣe pé bóyá mọ́sálásí Jímọ̀ lẹ́ ń wà bí mọ́sìkì tẹ́ ti fẹ́ ṣe ẹ tàwáàfù àbí kí ni ẹ fẹ́ ṣe? Torí ẹ mọ́sálásí ò sínú bí o, èmi ní èsì ṣe Jímọ̀ tábà pẹ́ fẹ́ kí Jímọ̀ bí o.
Àdírẹ́sì tí madam fún mi gangan rèé.
Madam.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé wọ́n mọ̀ pé ẹ ń bọ̀ wá bí ẹ ní appointment pẹ̀lú wọn?
Àwọn náà fún mi ní appointment àti àdírẹ́sì ilé yìí fún mi.
Madam ló fún ẹ̀yin ní appointment.
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Ẹ tó bá jẹ́ pé madam ni ẹ ń béèrè, ẹ pè wọ́n kí n mọ̀ bóyá wọ́n mọ̀ yín àbí wọ́n mọ̀ yín. Síbẹ̀ ní nọ́mbà wọn lórí fóònù?
Ẹ ó wà mí.
Nọ́mbà tí wọ́n gangan ni o.
Nọ́mbà wọn ni.
Ẹ má pè customer care o. Tí ò sí.
Kò sí.
Ẹ ń wò mí bíi Boko Haram ni, ẹ̀rù yín gan tí bà mí báyìí, kọ́ ló ń sànú olúwa ẹ̀mí. Ojú orí gbogbo náà ṣe dúdú rè. Wájú orí yín dúdú òmò ní kẹ́ ẹ rọrùn wá àmọ́ gbọ́.
Hello, madam. Ẹ káàsán ma. Ẹ jọ̀ọ́, mo wà lẹ́nu gate yín ni gate man ló wá ní àwọn máa need láti bá yín sọ̀rọ̀ kan tó jẹ́ kí n wọlé. Ok, ẹ gbà.
Ṣé àwọn gangan rè?
Ẹ bá wọn
Nọ́mbà wọn. Ẹ ló ma, ah, ẹ ló yẹ ma, yẹ, yes ma. All right ma, all right ma. Wọ́n mo ti gbọ́, wọ́n máa wọlé ma. Yes ma. Ẹ má bínú, ẹ gbà.
Ẹ ṣé gan.
Ẹ tẹ́ bá ti déwájú bẹ̀, ẹ̀yin ẹ yà sí ọwọ́ ọ̀tún báyìí, ẹ rí ẹnu ọ̀nà àbáwọlé.
Apá ọ̀tún báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan. Wàrà fa náà fún yín o.
Ẹ mọ̀ká lẹ́yìn náà. Gbogbo pákéjì tẹ́ ẹ sọ yìí náà, àwa ò sẹ́ mọ̀. Ẹ pákéjì ní ti gbogbo wájú yín dúdú, èyí ń sọ pé bóyá kẹ́ rọrùn wọ̀. Àwọn ilafi sewu sẹ̀mí white, gbogbo wọn pákéjì jò yín lọ. Àwa débi báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí fa tẹ́sí bí gbà tó yẹ pé wọ́n fẹ́ fa àdúrà kéèyàn lọ́wọ́ múra bíi Mẹ́ka ọdún yìí fún yàn. Gbogbo kọ́tẹ́sì bá wà náà, owó náà lè wá tọrọ. Ẹ jáde níbà kí nǹkan kan má yọlẹ̀.
Latif.
Ah, madam.
Báwo ni?
Alhamdulilayi. Ẹ pẹ̀lẹ́.
O ṣé. Báwo ni family?
Adúpẹ́.
But Latif, why tó ṣe múra báyìí? Tó fi jẹ́ jàlábí àbí kílẹ̀ ń pè ló wọ̀ wá síbí báyìí? Nípa o fẹ́ lọ kírun or something.
Ó ṣe wọ casual wear, a top and a jeans or a shirt and a trouser or something. Àbọ̀ mọ̀ pé meeting yìí ó wà important ni.
Ẹ má bínú mà. Bí mi ṣe máa ń múra nìyẹn. Tí ìmúra mi bá bí yín nínú, ẹ jọ̀ọ́. I'm sorry.
Kò sí wàhálà. Kí ló dé?
Akim Solat.
Akim Solat. O ní appointment pẹ̀lú Akim ni?
Rárá mà. Àsìkò ti tó láti kírun ni. Tí mi ò bá dẹ̀ kírun bẹ́ẹ̀ yẹn, ó máa máa ṣe mí lára bẹ́ẹ̀ pé mo jẹ gbèsè tí mi ò lè san ni.
Ah, láì ṣòwò. Kò sí problem. I mean, tó bá fẹ́ reschedule important meeting tí mo dìídì pé wá sí bíbáyìí fún, kò sí wàhálà, a lè máa ṣe ní another time.
Ah, madam, ẹ má ṣe ìyọnu. Nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ló sọ wípé bá a bá ń kírun lọ́wọ́, kí ìyá ènìyàn pèèyàn lẹ́ẹ̀mejì, a gbọ́dọ̀ járun yẹn ká lọ dáhùn. Kí wá ní ìyàtọ̀, ẹ̀yin obìnrin, ìyá wa náà lẹ jẹ́.
So, meeting wa ò ní disturb Akim Solat.
Ẹ má worry, tá bá délé, èmi á máa kírun.
Wa máa ṣe, so mo lè go ahead láti sọ nǹkan tí mo fẹ́ sọ.
Kò sí problem ma.
Kò ní disturb Salatu Akim àbí kí ló pè lẹ́ẹ̀kan yẹn? Akim Salat. Okay.
Ah, rárá ma.
Ṣé wàá okay?
Agbára Ọlọ́run.
Latif. Latif, jẹ́ kí n tọ́jú ẹ. I mean, bí o ṣe máa ń múra pẹ̀lú jàlábíà yìí, gbogbo ẹ̀kọ́ máa free mọ́ ẹ lára ni. Mi lè rí gbogbo physique ẹ, gbogbo packs ẹ, mi ò mọ̀ bóyá six or eight or. Ooh. Latif, why tó ṣe ń waste ara ẹ? Jẹ́ kí n tún láyé ẹ̀ ṣe. Let me rebrand you. Let me spend money on you. Kí n bẹ̀ ẹ́ jẹ́. Wà wá di a new man, almost like a rebirth. Ṣé kan tí mò ń sọ ó yẹ? Ìwọ náà wà wá jókòó, wà á máa ronú. You think about it, your past life and your present life, and compare. Latif, jẹ́ kí n bẹ̀ ẹ́ jẹ́. Ṣé kan tí mò ń sọ ó yẹ? Latif, kí ló ń ṣe? Báwo ló ṣe ń ṣe bí ọmọdé báyìí? Wọ́n mí náà, ṣé ò like mi ni? Mo fẹ́ jẹ́ kó máa fọwọ́ pa mí lára, kó súnmọ́ mi, kó dì mí mú, kó romance mi, kó love mi. Jẹ́ ká jíjọ máa jáde náà. Latif, wà bí báyìí, ṣé ò like nǹkan?
Àwọn oṣù mi láàyè.
Ewu.
Ẹ o.
Kí ló dé? Latif, kí ló ń ṣe ẹ́?
Má.
Báwo ló ṣe ń ṣe bí ọmọdé báyìí? Latif, má jẹ́ kí n tọ́rọ̀ mi sọ. Ṣùgbọ́n màá bò gbọ́ mi.
Padà.
Ṣèbí tí n bá dẹ́ ẹ lóhùn, ṣèbí èmi ni mo ní ládá tí mo fẹ́ gbà. Ok, jẹ́ ká gbà wípé gbogbo ládá tí mo ti ń gbà láti jọ́ ọjọ́ yìí, ó ti tó. Àjàyè orí mi o, yóò mẹ́yàn láwù.
Latif,
Kí ni?
is anything wrong?
Everything is wrong. Yes. Everything is wrong with our way of living. Yes.
A ní láti change lifestyle wa díẹ̀, ká change bá ṣe ń múra. Ìwọ́dẹ̀kẹ̀rẹ́ tó bá ń jáde, wàá lo ìjáàbù. Ó wàá nulẹ̀ gan, ó máa kó ìjáàbù sára ni. Ẹ kí ló dé? Ṣó fẹ́ parẹ́ ẹni? Mi ò tiẹ̀ lè rí any sexiness ń pa ẹ́ as ọkọ síyàwó, because kí ni ìjáàbù ti bo gbogbo ẹ̀ mọ́lẹ̀, gbogbo beauty tọ́lọ́run fi dẹ́ ẹ lọ́lá, ó ti fi ìjáàbù, ó dẹ̀ yọ ìjáàbù kúrò lórí. Kí ló dé? Àwùzùbì kí ni? Àwùzùbì kí ni? We need to change. Yes, àní kò look nice, kò let us experience the other way of life. Ah ah, kí ló dé?
Abdulateef.
Kí ni ẹ?
Kí ló ṣẹlẹ̀ sí ẹ?
Bíi ti báwo? Àní ká experience the other way of life. Ẹ ká múra as regular people. Kí wọn náà wọ aṣọ tó máa jẹ́ kí n rí àwọn kinní tí mo máa ń rí tẹ́lẹ̀ yẹn. Ó ti yé ẹ.
Abdulateef.
Kí ni?
Àti àárọ̀ yìí tó ti ń lọ síbi iṣẹ́ tó ti dé fìlà sórí, ó ní mo máa ti ń fura sí ẹ pé nǹkan kan ti ń ṣẹlẹ̀ sí ẹ. Torí Ọlọ́run, ó bó ṣe wà nínú ilé tó já rẹ̀ sí òwò. Ṣé bó ṣe máa ń wà tẹ́lẹ̀ rẹ̀ nínú ilé?
Armless, sleeveless náà pélé èwo ni o? Sleeveless.
Ah, Abdulateef, ìhòòhò ló wà yìí. What is happening? What happened to your belief?
Eh, listen, woman, I can choose to believe whatever I want to believe. It is left for you to follow in my step.
Abdulateef.
Latif kọ́.
Subhanallah. Subhanallah.
Mic check 1 2. This is DJ Fox.
Put your hands up in the air, put your hands up in the air. Put your hands up in the air, put your hands up in the air. Put your hands up in the air, put your hands up in the air. Put your hands up in the air, put your hands up in the air. Put your hands up in the air, put your hands up in the air. Put your hands up in the air, put your hands up in the air.
Subhanallah. Abdulateef. Ah, ẹ gbà mí kẹ́. Ah, ẹ gbà mí. Mo àti etí gbàgbé sùn lọ. Ọ̀gànjọ́ òru la wà yìí. Ibo ni Abdulateef wá lè wà títí dòru báyìí tó rọ lọ? Tí mo dé pé látàárọ̀ tí ò gbé fún. Ah, ẹlẹ́dàá mi máa ṣàánú mi. Máa ṣàánú mi, má jẹ́ kó rí mi burú kẹ́. Kò rí nínú mi báyìí rí. Ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi. Àmì ṣọkọ mi délé láyọ̀ àtàlàáfíà. Bí ibo wá ló lè wà tó lọ lọ́hùn tí ò gbé kọ́ọ̀lù látòrú báyìí.
WCZ, you know it's mo easy. You know easy to do it easy. Now who do the busy? Don Baba Jeezy. When they call, now who do the beat? Oh, Don Baba J. 2 years ago when I was in Mushin, some of them they yimu yimu, eh. Nísìn, mo ti lówó, mo flash, mo classy, wọ́n mọ̀ pé mo lẹ́nu lẹ́nu, eh.
Gbà mí kẹ́. Jọ ṣé tráfíkì náà ló wá mú Abdulateef mọ́lẹ̀ báyìí tó fi wá pẹ́ dòrò báyìí tó yọ lọ? Mo dé ń pe fóònù ẹ̀ látàárọ̀, kò gbé. Kí ló ń ṣẹlẹ̀ báyìí wọ́n? Kí ló ń ṣẹlẹ̀ sí Abdulateef lẹ́nu ọjọ́ mẹ́ta? Kò kí ń rí rọrùn báyìí, kò kí ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí. Ó tiẹ̀ máa pẹ́ dédé gan, á ti pè mí, á ti ṣàlàyé fún mi bí ó wà ní tráfíkì àbí nǹkan kan ni. Látàárọ̀ tó ti jáde kúrò nílé, kò tiẹ̀ bọ́dà láti pè, kò ṣe nǹkan kan.
Ọmọ ọlọ́jà, show me your daughter, eh. If you be daughter, oya, show me your daddy, eh, eh. Ọmọ ọlọ́jà, show me your daughter, eh. If you be daddy, oya, show me your daughter, eh, eh. Jẹ tọ́gà, jẹ tọ́gà, ọmọ bẹ̀ta jẹ tọ́gà, jẹ tọ́gà, jẹ tọ́gà, forget your sorrow, jẹ tọ́gà, jẹ tọ́gà, oya jẹ tọ́gà, jẹ tọ́gà, ọmọ bẹ̀ta jẹ tọ́gà, jẹ tọ́gà, jẹ tọ́gà, forget your sorrow, jẹ tọ́gà, jẹ tọ́gà.
New greeting jẹ tọ́gà, ọmọ tí ó gbọ́rọ̀ jẹ fọ́gà, olóṣó jẹ fọ́kà, ọmọ mọ́mì jẹ bọ́gà. Ẹ rọra máa jó, ẹ má ti bọ̀ àdótán o, ijó yìí kò lè tán o, ìdíre kò fọ́ o.
Fẹ́ owó mi jẹ́, kó lọ ṣe bí bá ṣe jẹ́, òkè ńlá ni kò lè jẹ́, lọ ṣe bẹ́ẹ̀ ó máa tẹ́. Yeyeye. Ọmọ ọlọ́jà, show me your daughter, if you be daughter, show me your daddy. Oya. Ọmọ ọlọ́jà, show me your daughter, eh. If you be daughter, oya, show me your daddy, eh, eh. Ọmọ ọlọ́jà, show me your daughter, eh. If you be daddy, oya, show me your daughter, eh, eh. Oya jẹ tọ́gà, jẹ tọ́gà, ọmọ bẹ̀ta jẹ tọ́gà, jẹ tọ́gà, jẹ tọ́gà, forget your sorrow, jẹ tọ́gà, jẹ tọ́gà, oya jẹ tọ́, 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 jẹ tọ́.
Pẹ̀lẹ́.
Ibo ló ti ń bọ̀?
Ẹ wá gbọ́. Ibi tí mo ti ń bọ̀ mátà, nǹkan tí mo kó wá ló ṣe kókó.
Ibo ló wà látànà tí mo ti ń pè tó gbé kọ́lọ̀ ẹ̀? Láti àárọ̀ àná tó ti jáde kúrò nínú ilé yìí, o ò pè, mo tún pè ẹ́ látànà, o ò gbé kọ́lọ̀ ẹ̀, o ò wálé, o ò ṣe nǹkan kan. Tó fẹ́ pa mí ni.
Farabalẹ̀, farabalẹ̀, wo ẹrù rẹ̀. Ó aṣọ, ṣòkòtò, bàtà, ó bag. Ẹ sórí, kó lè máa wo sórí aṣọ èmi àti ẹ ló wà níbí báyìí. Ó rántí ọjọ́ tí mo sọ fún ẹ pé kò yé máa ká máa bo da ìjáàbù borí, ká máa bo gbogbo ẹ̀, ká máa máa rí everything. This is a very good step. Now look at sórí bomb shot lélẹ̀, o máa look very sexy tó bá wọ̀. Àwọn aṣọ tó yẹ pé orí ìkan ẹ ló máa dúró sí. Sórí àwọn top yẹn rèé tó máa ṣí gbogbo ẹ̀ sílẹ̀ tó jẹ́ pé tí bá rí ẹ báyìí, màá fẹ́ máa mú ẹ mọ́lẹ̀. So nǹkan tá a máa fi bẹ̀rẹ̀ ni to start a new lifestyle.
Abdulateef, kí èmi Faridat kí n máa wo gbogbo àkísà tó kó jáde ń sìn.
Àkísà kẹ́, àní bomb shot.
Ah, àbúsùbìlà.
Ó ti dé pẹ̀lú awúzùbìlà ẹ nìyẹn. Kí awúzùbì kí ni? Àní kó wọṣọ, kó look sexy, can start a new life, a new face. Òun sọ àwùzù kí ni? Jọ.
Ẹ pọ̀ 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 sùn. Abdulateef, èèyàn kan ti ń ṣe ẹ lọ́nà.
Wọ́n máa ṣe ẹ́ lọ́nà. Owó làbúrò pé èèyàn ṣì mí lọ́nà. Wọ́n máa ṣe ẹ́ lọ́nà. Kí ni hà?
Ó ti ń wọnú ayé lọ rí. Gbogbo nǹkan mèremère ayé, gbogbo ẹ̀ tí ń ṣùbọ̀ ẹ lójú. Ṣó ti gbàgbé ẹ̀kọ́ Ìsìláàmù tí wọ́n fi ń kọ́ wa lójoojúmọ́ ni? Ṣé gbogbo nǹkan tó ń ṣe ìtọ́jú olóò ṣé ìmáàmù gbọ́dọ̀ gbọ́ sí i?
Ẹ dákẹ́jọ́, èwo ni imam? Ṣé imam bá mi gbélé ayé mi ni? Èwo ni imam? Wo jọjọjọjọ. Ó sọ kí ni wo kó aṣọ ẹnu inú báàgì yẹn kó dẹ̀ mú ètò kó wà fún mi ní yàrá. I need to rest.
Abdulateef,
Kí ló dé?
Ah, Malik, ẹ jẹ́wọ́ ńlá, jẹ́wọ́.
Kí ló dé?
Abdulateef.
Kí ni?
What has come over you? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Kí ló dé tó jẹ́ pé situation yìí ó kàn ń worst sí ni day by day? Pẹ̀lú bí mo ṣe ń ṣàlàyé fún ẹ tó, pẹ̀lú gbogbo wá sí mi tó lórí ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ gangan? Abdulateef, ìgbà wo ló bẹ̀rẹ̀ sí mọtí?
Ìgbà tí mo rí àdùn tó wà nínú ilé ayé tí mi ò ṣe rí, ìyẹn ni mo ní pé kí n máa ṣe ṣọkọ fọkọ, ọbọ ṣọkọ rọbọ, ọmọ ṣọkọ lọfọ.
Subhanallah.
Òfófó kí ni? Kò yẹ bẹ́ẹ̀, ó dùn gan ni.
Subhanallah. Abdulateef, ó mọtí. Ṣé ìgbádùn ló rò pé òun gbádùn yìí?
Bẹ́ẹ̀ni.
Ayé ló rò pé òun jẹ báyìí?
Mi ò jẹ́ rí.
Ìwọ odidi mùsùlùmí tó ń mọtí.
Ah, irọ́.
Ha! Kí lè ṣẹ̀ mí níwájú ẹ̀ tó lè dáríjì mi? Ibo ni mo ti kùnà gangan nínú ìrìn àjò ayé mi tí mi mọ̀? Kí ló dé tó wá fẹ́ máa fi ọkọ mi ṣe ìbànújẹ́ fún mi? Àbí Abdulateef ń mọtí?
Ẹ máa kíra fún àwọn tó ń sin Olúwa lọ́sàn-án lóru, lọ́sàn-án.
Ihdina siratal mustaqim, ihdina siratal mustaqim. Ẹ sórí Ọlọ́run ọba, òun ló fi ẹ̀dá mọ̀nà. Bọ́bá wá fi wá mọ̀nà tán, ẹ̀kọ́ lọ́run dákun kó má yẹ̀ wá lọ́nà, kó má sì wá lọ́nà ni. Torí gbogbo tó ń sọ ọ́lẹ̀ lórí Abdulateef yóò dàbí ìgbà tí èèyàn rọ̀nà ńlẹ̀ tó fẹ́ máa wọgbó lọ. Àfinimọ̀nà tọ́lọ́run ọba pera rẹ̀, bọ́lọ́run bá wá sin ẹ̀dá lọ́nà, àfiwé ẹ̀ ó dàbí olówó tó ti lówó rí tápadà sí aburú wá dé bá. Bẹ́ẹ̀ ni tọ́lọ́run bá ṣẹ̀dá lọ́nà. Ó tún dàbí ẹni títí ń sin Ọlọ́run bọ̀ láàárọ̀ ojú ẹ̀, ó wá kù gẹ̀rẹ́gẹ̀rẹ́ kọ́kẹ́rù kòtò, Ọlọ́run wá gbẹ̀sìn lọ́wọ́ ẹ̀, ó wá kẹsìn bá. Ṣé ó rí pé ìsìnà tó tó láyé yóò sí? Ìyá ní ọba ń bẹ. Lórí gbogbo ọ̀rọ̀ tó sọ́ọ̀lẹ̀ yìí pátápátá, èmi fúnra lára mi mo ṣàkíyèsí ẹ̀. Ẹ̀yìn àsàlátù tí gbogbo wa jọ ń wá tẹ́lẹ̀, wọn ò rí Lateef ń bẹ̀ mọ́, kì í wá síta ò sí rì mọ́. Eléyìí tó wá jẹ́ bàbá ń bárì àdúrà ọjọ́ tọ́sídẹ̀ẹ́ àlàmísì tá a máa ń ṣe pé ẹgbẹ́ mi báyìí ní ìdíkò tuntun máa wò tí wọ́n máa ká ọ̀dà sọ́nà látara ẹ̀ pé ọmọkùnrin rẹ̀ ló sì gbẹ̀sìn báyìí pẹ̀lú ìwé kíkà tọ́ka. Mo rí i pé ó ti ṣàfẹ́ rí ń bẹ̀ náà, n ò rí ń bẹ̀ mọ́. Ẹ́ ah jàlá yàlá ìlú.
Ètò àdúrà ọjọ́ àlàmísì nìkan ló sọ.
Ẹ ṣé mi tó wà ní?
Ètò tó súnmọ́ gan tó jẹ́rùn kíkí, Abdulateef ò mà kírun mọ́. Bẹ́ẹ̀ni.
Kò kí wákàtí 5 mọ́.
Kò kí wákàtí 5.
Lateef kò kí wákàtí 5 mọ́.
Kò ṣe kankan mọ́.
Jàlá jàlá ìlú. Jàlá jàlá ìlú. Ah, iná máa ń bẹ fẹ́ni tí yóò kí wákàtí 5 yẹn. Kọ́lọ́ má máa ṣe láti lẹ́ni iná.
Ó ṣe rí gbogbo ọ̀rọ̀ náà, ó kàn ń ṣe mí kàyéfì. Nítorí ọ̀sán kan òun kan, òun ní gbogbo ìyípadà Mi ò dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀, mi ì tiẹ̀ mọ̀, mi ì lè sọ gbókà nǹkan tó ṣẹlẹ̀ gangan rí.
Ló ṣàdédé sí ń jì. La
Ó ti wá burú débi wípé ṣé ọkọ mi ti ń lọ klọ́ọ̀bù. Bẹ́ẹ̀ ni mo sọ, ọkọ mi ti ń lọ klọ́ọ̀bù, ó dẹ̀ ti mọtí.
La jàlá ìlú. La ilaha illallah Muhammadu Rasulullah ta'ala wa salam. Láti tí lọ lẹ́jọ́, láti mutí, ìlà tí ó ti máa fa.
Ó máa ti fi kún mi tó wà.
Allahu akbar kabira. Jálá jálá ìlú, títóbi rẹ Ọlọ́run o.
Nítorí rẹ Ọlọ́run, dákun, èmi máa ń bẹ̀ ọ́ ni, má máa sìn mí lọ́nà tẹbítẹbí, má máa sìn mí lọ́nà tìrantìran. Ah, dákun, màmá fẹsẹ̀ mi múlẹ̀ dáadáa nínú ẹ̀sìn Islam yìí tí wọ́n fi kú, tí wọ́n ìjọ Ọlọ́run pè ní. Ẹ dákun, ọwọ́ àbà ni kètí ìbàjẹ́, torí tá a bá fi ọ́ bàjẹ́, ó ní bá a ti ṣe ẹ̀yìn ní kìlà tí ó yọjú sí mi, èmi rẹ̀ lọ́rùn.
Mi ò lérò pé yẹn máa ṣẹ̀ṣẹ̀.
Àti ò ní yọjú.
Bẹ́ẹ̀ ni, nítorí pé mo mọ ọkọ tí mo ní sìn. Kò ṣe eléyìí tí mo ní tẹ́lẹ̀, ọkọ tí mo ní sìn yìí láti tí mo ní ní ìlú kò ní yọjú sí.
Ó ti tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Làtí ó gbé kọ mi kò sì ní wá. Ọ̀dà yìí àfilẹ̀ bẹ́ẹ̀. Wọ́n dákọ̀ mi pé mi ní kí làtí ó yọjú sí mi, tí ó bá wá yọjú, làtí ń sọnù bọ̀nú. Torí ọmọ tí ó bá ti lé níbàwí, tí ò lálàfisùn, tí ò lálàfẹjọ́, yóò sọnù nípa. Wàláhì ìdálá ìsúnmọ́ bíi láìlẹ̀ tí ìlà wà, yóò sọnù ni, yóò sọnù ní kí làtí ó yọjú sí mi, ní ó yọjú sí mi kọ̀wọ́, ní ó yọjú sí mi náà, kí wá wò bóyá yóò sọnù ní àbí ò ní sọnù. Ní ó yọjú sí mi. Abdulateef, Abdulateef ń gbà ó lọ bẹ̀rẹ̀ rádaràda yìí. Ẹ táwa fúnra wa ti wà nínú ayé rí tẹ́lẹ̀ kọ́ lóhun tó pè wá padà kó tó fi wá sáyè tó fi wá sí yìí. Ẹ yóò ti mọ̀ sáná wọlé, wọ́n máa gbé pósí kiri wọ́n gbogbo ẹ̀ láti ṣe rí kọ́ lóhun má sì wá lọ́nà kó má dáa padà sí díẹ̀ mọ́. Mo ti gbé eégún rí bẹ́ẹ̀, mo sọ fún mo bá wọn fi ròyìn sẹ́yìn kọ́ lóhun tó dànù bó ṣe dà yìí. Èmi ń dúpẹ́ fọlọ́wọ́n ọba ni kó má dànù padà síbẹ̀ mọ́ fa. Ọlọ́run ò ní ṣe ọlọ́nà, Ọlọ́run ò ní sí láti lọ́nà. Ọlọ́run ọba tí mò ń ké pè, Alukurani, Alukurani tó yẹ pé gbogbo àwọn èèyàn ní pé tí sì ń dá wọn lóhùn, Ọlọ́run ò ní bá ń sí láti lọ́nà. Ọlọ́run ò ní gbẹ̀sìn lọ́wọ́ láti kọ́ gbẹ̀sìn lé lọ́wọ́ òun ní mo ní ọyọ̀jú sí mi, ní ọyọ̀jú sí mi, ní ọyọ̀jú sí mi.
Rárá sà, rárá sà, irọ́, mi ò ní mi ò lè wá o. Mo ní lọ́wọ́ yìí mo busy gan ni. In fact, ibi tí mo busy dé, ẹ sà, mi ò kí ń súnlé mọ́. Yes, ibi iṣẹ́ ni mò ń sùn.
Ẹ̀yin Abdulateef, gbogbo ń tọ́ ṣe lálàyé pátápátá ni mo gbọ́, àmọ́ dákun, mo fi tọlọ́hun àtànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, mo fi bí ọ, má jẹ́ ọ kọjá ọ̀la kémi àti ó lè ríra wa ká lè sọ̀rọ̀, torí ó ṣe pàtàkì, ó ṣe kókó. Mo bí ọ nítorí tọlọ́hun ni gbogbo bísí yòówù kó wù kó lè bísí ẹ, mo fi ọwọ́ àyè kọ yọjú sọ gbọ́.
Ẹ sà, ẹ wò, ọjọ́ tí n bá ti ráyè, màá pè yín. Ẹ màá pè yín, màá jẹ́ kẹ́ ẹ mọ̀ ìgbà tí mo bá ń bọ̀.
Ọ̀kàrí láyé, ẹ má wàá ṣe é ní ẹyẹ ẹyẹ ẹ, mo tì í síwájú o. Má ṣe é bẹ́ẹ̀ o, má ṣe é bẹ́ẹ̀ o, ẹ kò dá o. Mo ṣe bẹ́ẹ̀ fẹ́ ní Ọlọ́run, ọmọ mùsùlùmí òdodo ní ọmọ mọ̀pọ̀ ọmọ túmọ̀ rẹ̀ fa.
Àní màá pè yín sà.
Wọ́n máa retí rẹ̀. Ọ̀kàrí láyé, ọ̀kàrí láyé. Ìgbà sì rí kọ́ pé n tí ìyàwó rẹ̀ sọ gẹ́lẹ́ ni kò gọ̀ mí wájú, àmọ́ mo jẹ́rìí Abdulateef, mo jẹ́rìí.
Baby, ìwà títa ni. Kí ló dé now?
He is just one useless man like that. Tó yẹ pé kò wọn lè mind business wọn, but don't even bother. Mo ti handle situation náà. Ó kàn upset mi ni.
Má jẹ́ kí nǹkan kan upset ẹ, ṣùgbọ́n.
Ó ṣe jẹ́, ó ṣe.
Baby,
Yes.
mo tẹ̀ fẹ́ bẹ́ẹ̀ sàn kan.
Ṣé kò sí?
Kò sí náà, but mi ò mọ bí o ṣe máa take ẹ.
No, go ahead, go ahead. Ah, bá mi sọ̀rọ̀ now. Bá mi sọ̀rọ̀.
Okay, mo ń rò bóyá kí Malik wá bá a gbé, torí obìnrin yìí ó mọ̀ pé kò ní means and ways of láti train ọmọ, kó má lọ bà ọmọ jẹ́. Kí next time kó má lọ rọ́mọ ṣe kọ́mọ wá jọ kó lọ dáríjì mi, kọ́mọ wá lọ jọ ọmọ tálíkà or something. Ọmọ yìí, he's just a cute boy. Kó má lọ jà kísà o. Kí ló rò sí?
You are right. In fact, ṣo mọ̀ pé mi ò rò dé gbogbo ibẹ̀ yẹn ṣá. Oh yes, because woman yìí 24/7 ìrun ló máa ń kí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹ kó ní mọ̀ ló máa ń fọ́mọ lọ́mọ tó bá ti ibi tó ti ń forí sọlẹ̀ tó ti ń kírun. Ah, irú wo, in fact, sórí yẹn, my dear, ìwọ gangan ló yẹ kí n ti fẹ́ from day one, because ọ̀rọ̀ wa ń gel, àbí gel náà ni ó ń gel. Mi ò mọ bí tí mo ti pàdé useless girl yẹn. So I'm really, in fact, nǹkan tó yẹ ká ṣe immediately nìyẹn. We should.
Ṣé kò ní stop ẹ ṣá?
Ta ni stop èmi? Ọmọ tèmi. This is my own child we are talking about here.
So kò sí nǹkan tó lè bá mi sọ tó yẹ pé tí bá fẹ́ mọ́mọ́ mi ọ̀hún ní wò ó, jẹ́ ká fi gbogbo yẹn lẹ̀, ká fi lẹ̀ because bí mo ṣe ń rí ẹ.
Baby, stop.
Ah, má jẹ́ kí n stop.
Baby, stop, jọ̀ọ́.
Má jẹ́ kí n stop.
Baby.
Eh?
Olólùfẹ́ mi.
Bá ń gbọ́mọ mi. Bá ń gbọ́ bá ń gbọ́mọ mi. Bá ń gbọ́mọ mi. Bá gbé ọmọ mi. Kò síbi tí ò mú ọmọ mi lọ. Ṣọtúbà Abdulateef, tó bá fẹ́ dá ṣìnà, ìwọ nìkan lọ dá ṣìnà. Má ṣe ọmọ mi lọ́nà. Leave us alone. We are fine without you, okay? Àtijọ́ tó kú ti lọ. Ṣáàpẹ́ pa nídìí ẹni tèmi. Àṣà àtọwọ́ kankan lọ́wọ́ ẹ̀. Tó fẹ́ bí àtọmọ mi lẹ̀. Lọ bá dáṣà yẹ̀ níbi tó ti ń ṣe. Ọmọ mi sílẹ̀, ò lè mọ́mọ́ mi lọ́mọ mi ò ní gbà. Ọmọ mi ò ní gbà.
Oh.
Ò ní gbà.
Eh. So wọ́n ti lẹ̀ ẹ́ lóhùn àbí? No, wọ́n ti lẹ̀ ẹ́ lóhùn. No problem. Kò sí wàhálà. Èmi kọ́ ló máa sọ di nuisance àdúgbò bíi titi ẹ. When I'm ready to take my child, I will.
Ìwọ ló mọ̀, ìwọ ló mọ̀, ó lè gbọ́ ọmọ mi lọ́wọ́ mi, ó lè gbá ọmọ mi lọ́wọ́ mi láyé láyé. Mi ni mo bí ọmọ mi, èmi ni mo dẹ̀jẹ̀ sí lórí. Kò sẹ́ni tó lè gbọ́ ọmọ mi lọ́wọ́ mi. Ṣebí you will not leave me now? Are you sure? You will not go with your daddy, abi? Ṣebí you will stay with me, abi? Are you sure? Do you love me? Are you sure? You will never leave me, abi?
Àgbọ̀kan lolúwa kì í jogun òfò èyí. Kì í ṣe pé n ò ráyè rí, àmọ́ ọ̀kìn yàtọ̀ láàrin ẹyẹ.
Kí lẹ sọ? Bàbá Malik wá mú ní school. Kí ló dé tẹ́ jẹ́ kí bàbá ẹ̀ wá mú náà? Ṣé daddy ẹ̀ ti wá mú ní school rí ni? Lọ́wọ́ àtijọ́ tọmọ yẹn ti ń wá sí school, ṣé daddy ẹ̀ ti wá mú ni? Ṣé bẹ́ẹ̀ ni mo wá mú nǹkan mi? Kí ló dé, kí ló ṣẹlẹ̀ náà? Ooo, ẹ bá má ti jẹ́ kó mú, ẹ bá má ti jẹ́ kó mú, ẹ bá tiẹ̀ ṣe pè mí náà. Ẹ bá pè mí náà. Ẹ wo, ẹ wo, ẹ wo, ṣé rí eléyìí tẹ́ ṣe dùn mí, ó dùn mí gidi gan ni, ó dùn mí. Ó dà, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀. Ẹlẹ́dàá mi ṣàánú mi. Wọ́n gbà mí kẹ̀, Kádíjà. Ìṣe ni Lateef lọ mọ́mọ́ ní school torí Ọlọ́run. Ẹ ó lọ mọ́mọ́ ní school láì sọ fún mi ti tẹ́lẹ̀.
Sister mi, bàbá tó bí ọmọ ẹ̀, ó lọ sí school, ó dẹ̀ lọ mọ́ ọmọ ẹ̀. Kí ni big deal?
Wo wo wo, má worry tiẹ̀, mo ti gbà wípé tí mo sọ òye wọn tiẹ̀.
Ah. Hey, sister mi, ẹ máa ń funny gan.
Má worry, má worry, má worry. Abdulmalik, Abdulmalik, Abdulmalik.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó?
Kí ló dé, sister mi, ẹ rọra.
Abdulmalik, ibo ló ti bọ̀ torí Ọlọ́run? Ṣé o mọ̀ pé o ti Kẹ́mi mi sókè látàárọ̀ ni? Mi ò rí ẹ, ọkàn mi ò balẹ̀, mi ò lè jẹun, mi ò lè ṣe nǹkan kan. Kí ló dé tó tẹ̀lé daddy ẹ̀ jáde lọ? Ṣé mi kọ́ ni mo máa mú ẹ ní school ní Malik? Ẹ́ tó torí Ọlọ́run, kí ló dé tó lọ mọ́ ọmọ mi ní school?
Ṣé torí ẹ̀ ló ṣe ń pè fún mi?
Yes, nítorí ẹ̀ ni mo ṣe ń pè fóònù ẹ̀. But àbọ̀ abálọ̀ rẹ̀. Malik, the next time tí daddy ẹ̀ bá wá sí school yìí láti wá mú ẹ jáde, ó gbọ́dọ̀ tẹ̀lé lọ. Ṣé o gbọ́ nǹkan tí mo sọ? Ó gbọ́dọ̀ tẹ̀lé daddy ẹ̀ lọ sí anywhere mọ́. Tó bá tẹ̀lé daddy ẹ̀ lọ, tó bá dénú ilé, ó mọ̀ wípé màá dá sẹ̀ríà fún ẹ. Ó gbọ́ àbọ̀ gbọ́ mi? Abdulateef, jọ tó yọ lọ, kí ni mo rà ń gbà ẹ̀ tí mi ò fún ẹ lówó ẹ̀? Ṣé wọ́n ní ẹ mọ́ mi ni? Ṣé wọ́n rán ẹ sí mi ni?
Ìyẹn mi náà.
Yes, ìwọ. Ìwọ Abdulateef ni mò ń bá wí. Kí ló dé tó ń mọ́mọ́ mi kiri? Ṣé ibi tó wà náà ṣé kò tẹ́ ẹ lọ́rùn ni? Ṣé kò tó ẹni? Ṣé òun ò tó ẹni? Kí ló dé tó ń mọ́mọ́ mi kiri? Jọ tó torí Ọlọ́run. Tó bá mọ̀ wípé ò fẹ́ rí ìbínú Ọlọ́run ọba, Lateef, dẹ̀yìn lẹ́yìn mi àti ọmọ mi. Dẹ̀yìn lẹ́yìn mi àti ọmọ mi. Ọjọ́ kíjọ́ tó bá tún wá mú ọmọ mi láì sọ fún mi, ó máa rí ìbínú Ọlọ́run ọba.
Ìyẹn mi náà.
Yes, ìwọ Oníṣekúṣe, onírèkúrè, màmá ọmọ mi jáde káàkiri. Abdulmalik, ó yá, nìṣó nulẹ̀, nìṣó, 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 nìṣó nulẹ̀, nìṣó nulẹ̀.
Sister mi, Uncle Lateef, kí ló ṣẹlẹ̀ gangan náà?
Abdulateef, kí ni nǹkan tí mo ṣe fún ẹ tó lè tó ẹ? Kí lè ṣe mí? Ṣé bí ìṣe mi ń bí èlògùn rẹ? Tó bá tiẹ̀ jẹ́ pé ó ní nǹkan kan tí mo ṣe fún ẹ nígbà kankan, ṣé bí wàá pè mí, wàá ṣàlàyé fún mi? Ó mọ̀ pé kúnlẹ̀ ò kì í pẹ́ sí mi lẹ́sẹ̀, má ti kúnlẹ̀, má ti bẹ́ẹ̀. Gbogbo nǹkan tó ń ṣe yìí bí ìgbà tó ń pa ẹlẹ́dàá mi lẹ́kún ni. O kàn fi lélẹ̀, o kàn lọ bẹ́ẹ̀, o ò tiẹ̀ bójú wẹ̀yìn, o ò tiẹ̀ kí ẹ̀ nípa mi. Kó ń ṣe bó ṣe máa ń ṣe mí tẹ́lẹ̀ rèé, èmi tó jẹ́ pé ṣe ló máa ń gbé mi gẹ́gẹ́gẹ́gẹ́ bí ọmọ.
Faridat, ṣé ò ń gbọ́ nǹkan tí wọ́n sọ fún ẹ? Nǹkan tó yẹ kó fi ṣàkọ́kọ́ ló fi ṣẹ̀yìn. Don't you think it's too late? Eh? After all this while, don't you think it is too late for you to be telling me you are sorry? Eh? Mo ń sọ fún ẹ pé kó change lifestyle, kó change bó ṣe múra, kó change so many things. O ò gbà. O rí pé a ti yàtọ̀ ń sìn. O rí pé difference wà láàrin èmi àti ẹ báyìí. Eh? Because èmi àti ẹ ń sìn bí two parallel lines la ṣe rí, a lè ever ever pàdé mọ́.
Ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, kí ni mo ṣe fún ẹ? Kí náà fọkọ mi jẹ?
Ẹ wo, listen, ẹ farabalẹ̀, ọ̀rọ̀ kò sí anybody tó fún mi lẹ́ni tí ń jẹ. Ṣé ò ń gbọ́ mi? Tó bá mọ̀ pé o fẹ́ kí n consider ẹ, wàá gbà kí ọmọ mi wá ṣe weekend lọ́dọ̀ mi. Tó bá ti agree ń pé kí ọmọ mi wá ṣe weekend, then I can consider.
Kí Abdulmalik wá ṣe weekend lọ́dọ̀ ẹ̀.
Ṣo gbà bó gbà?
Ẹ mo dà, mo gbà, mo gbà. Ebo tí Abdulateef, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ṣé orí gbogbo nǹkan tó ń ṣe kò dáa.
Kí ni ìsọ̀rọ̀?
Dúró, ṣé torí afẹ́ ayé gbogbo kíní, gbogbo kíní afẹ́ ayé ni nǹkan ayé ni wọ́n bá yé lọ. Tí ẹ̀ mú tí ìpìlẹ̀ wa, mú tí ibi tá a ti bẹ̀rẹ̀.
Mo ti gbọ́.
Wọ́n ti fẹ́ wa láti lẹ̀.
Mo ti gbọ́. Ṣó ti tán?
Mo ti ní sùúrù, ní sùúrù. Abdulateef, nǹkan tó ṣe fún mi yóò dáa.
Kí ló tún dé?
Ó dáa, ó tiẹ̀ consider mi pé ókè o, bóyá o mo máa ní ìdọ́kọ mi o àbí nǹkan kan o. Láti jọ ìmọ̀kàndá wà ní bí kò sípò kò sípò ẹ ní ọ̀rọ̀ bí mo rẹ́ ní bá ṣe.
Ó ṣe shut up your mouth. Ọkọ ṣe kí ni? Kí wá bẹ́ẹ̀ ṣe kí ni? Kí wá bẹ́ẹ̀ ṣe kí ni? Nǹkan tí mi ò rí, tí ò entice mi, tí ò gbọ́n sódì, kó gbọ́n sókè, kó gbọ́n sílẹ̀, kí. Oh, my friend, get out of my car. Bọ́tà, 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 my friend, bọ́tà, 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 bọ́tà. Mi wá ṣe tọkọtaya kọ́ tíyàwó ti jòjò.
Eat your food.
Daddy, I came to Lat.
What's the meaning of that?
Ìwọ má dáná. Ẹ wá, wọn kí wọn bí o. Ẹ ó wá bí wàá gbádùn ara ẹ ní. Ṣó ń gbọ́? Jẹun.
Ògo àti ẹwà Ọlọ́run wà lára àwọn tó ń sìn tọkàn tara.
Yummy. You like it? Delicious.
Obìnrin rere lọ́dẹ̀ ọkọ ẹ bá ń kí.
Hope it's not too spicy. Oya jẹun o. Ṣó dùn? Tó bá fẹ́ sí, jẹ́ kí n mọ̀ ṣùgbọ́n.
Ẹ máa kíra fún àwọn tó ń sin Olúwa lọ́sàn-án lóru, lọ́sàn-án lóru. Àwọn tí kò jẹ́ kí ọ̀fẹ́ ayé kó sí wọn lójú.
Abdulateef máa ń tọ́ mi, ó máa ń tọ́ mi, ó máa ń tọ́ mi gidi gan, ó máa ń tọ́ mi. Ah, hello, hello Lateef, kí ni nǹkan tó ń ṣe gbogbo eléyìí fún lọ? Jọ torí Ọlọ́run, ṣó fẹ́ pa mí ni? Ṣé o fẹ́ pa mí ni? Kí ni mo ṣe fún ẹ gan? Kí lè ṣe mi lọ́dọ̀ ẹ gangan tó fi ń fi adúrú ìyà tó tó fi ń jẹ mí láyé mi? Kí ni mo ṣe fún Abdulateef? Ó mọ nǹkan tẹ́mi ń sọ. No, ìgbà tó wá tọrọ tó bẹ̀bẹ̀ láti jẹ́ kí ọmọ kó wá ṣe wíkẹ̀ndì lọ́dọ̀ ẹ̀, ó dẹ̀ mú ọmọ lọ láti ọ̀sẹ̀ 3. Abdulateef, ó mú ọmọ mi kúrò ní àkàtà mi látọ̀sẹ̀ kẹta. Mo lè pè, mo pè, mo pè, mo pè, mo pè, ó gbé kọ́, ó wá sọ pé kí nìkan tó ṣẹlẹ̀. Báwo ló ṣe expect kọ́kọ́ mi balẹ̀ torí Ọlọ́run? Ah, ọ̀dọ̀ bàbá ọmọ lọmọ wà. Ìgbà yẹn kọ́, ṣébi tó yẹ kó wà ló wà yẹn? Ló sọ fún mi, ṣébi tí ó yẹ kó wà ló wà yẹn? Ṣébi tó yẹ kí wọ́n gọ́ wà ló wà yẹn ni? Tí o bá ṣe pé ní burúkú ní ẹ̀yàn burúkú aláìdarí ẹ. Wọ́n Abdulateef, jọ́ o, tó o bá fẹ́ rí ìbínú Ọlọ́run ọba, dá ọmọ mi padà lẹ́ni bí mo ṣe sọ. Dá ọmọ mi padà, àbí kò dẹ̀ júwèé ibi tó wà kí n dẹ̀ wá mú nǹkan mi. Because láti joy ò jẹ́ kó mọ́ lọ sí school. Èyí ilé kéwú ò jẹ́ kó lọ. Ojoojúmọ́ ló ń bẹ̀rẹ̀ ilé kéwú. Mo wà very sure wípé láti ìjọ́ tó mọ̀ ti wà lọ́dọ̀ ẹ̀ yẹn, o ò lè jẹ́ kó kírun. Ọmọ yẹn ò lè kírun bó ṣe wà lọ́dọ̀ ẹ̀ yẹn. Wo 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 wo, mi ò fẹ́ wàhálà, mi ò fẹ́ tó ṣáà bá mi gbé ọmọ mi. Abdulateef, bá mi gbé ọmọ mi tó o bá fẹ́ kí n pariwo ẹ̀ sáyé, tó o bá fẹ́ kí n ké gbàjarì sí ayé, bá mi gbọ́ ọmọ mi Abdulateef, mi ò fọ́ ọmọ mi ṣeré o. Ìwọ lè lọ mi tó bá wù ẹ́, bá mi gbọ́ ọmọ mi, ṣàánú mi o. Hello Abdulateef. Ah, ọmọkùnrin
Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah rabbil alamin. Ẹ̀yin Ọlọ́run ó fún wa lọ́rọ̀ yín yanjú fa. Ẹ̀yin Ọlọ́run ó fún wa. Torí ẹ̀yin àti fi ti Ọlọ́run ṣáájú. A fi ti ẹ̀yin Akẹ́hìndé Muhammad sallallahu alaihi wa sallam Adékẹ́bọ̀ parẹ́ pápátá àti fi ti ẹ̀ náà sí. Ẹ̀yin ẹ̀ mo mọ̀ pé gbogbo ẹ̀ ó ní ìyànjú fa. Àmọ́ ẹ̀yin ò ní ya agbẹ́jọ́ ẹnìkan dá. Torí láti gbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ ẹni mo ti ń gbìyànjú àti rí ẹ̀yìn Abdulateef. Bí mo bá pè yóò lóhùn bísí, bí mo bá pè láti ó lóhùn ṣiṣẹ́ lọ́wọ́ tó. Alhamdulillah. Torí èmi fúnra lára mi mo kúkú rí àwọ̀ rẹ̀ lára rẹ̀ pé tọ̀ èyí ń ṣiṣẹ́, Ọlọ́run sì ń jẹ́ kó wọ́ yọ. N ò ní fi bínú torí tí a bá fẹ́ ọ̀bàjẹ́ ó ní bá a ti tó fà, ó ní bá a ti tó. Àmọ́ kí ni lájọ rí, kí ni kókó ohun tí Farida tó ṣe? Mo fẹ́ gbọ́, mo fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀.
Kò sí kankan tó ṣẹlẹ̀ ju pé mi ò ṣe mọ́. Mo dẹ̀ fẹ́ gba ọmọ mi sọ́dọ̀.
Ẹ dákun, o ò ṣe mọ́, ọwọ́ afẹ́ mọ́ ọmọ ẹ sọ́dọ̀. Ẹ mà gbà mí.
Wo, ṣo fẹ́ gbọ́ Abdulateef? O ò ṣe mọ́, o dẹ̀ fẹ́ gba ọmọ tiẹ̀ sọ́dọ̀ just like that. Jọ, ṣé ìgbà tí èmi délé tiẹ̀, ṣé mo bọ́ ọmọ bẹ́ẹ̀?
Ṣe gbọ́ bóyá bá mi sọ̀rọ̀?
Wo wo wo.
Ṣe gbọ́ bóyá bá mi sọ̀rọ̀?
Wo wo, jẹ́ sọ tẹnu mi o, jẹ́ kí n sọ tẹnu mi. Mo mọ ẹ̀tọ́ mi, mo dẹ̀ máa jà fẹ́tọ̀ mi. Ṣó ti gbọ́? Ayé ọ̀lẹ lèèyàn gbà ọ́, kò sẹ́nibọ̀dì tó lè gba ọmọ ọ̀lẹ. Tó bá fẹ́ lọ bí tó ń lọ, èmi ò ní kó má lọ, èmi ò ní kó má lọ fẹ́ yàwó mi Abdulateef. Ìwọ ló mọ ojú kòkòrò tó ń wá kiri, aláìnítẹ́lọ́rùn tó ń wá nǹkan tí ò sọnù kiri. Bọ́ ìwọ ló mọ yẹn o. Sórí ọmọ tèmi ò mú lọ sí ẹni wẹ̀. Èmi ni mo ní, èmi ni mo gbé sínú ikùn mi fún odidi oṣù 9 gbá kó ó lè gbá lọ́wọ́ mi. Ó yá Malik, súnmọ́ mi, súnmọ́ mi.
Ẹ̀yin alhamdulilayi, ẹ má jẹ́ á fa ọ̀rọ̀ yìí gùn, ẹ mọ̀ jẹ́ àgbà bí à ń gbagbá ọtí. Kò tó ń tá máa pariwo léra wa lérí sífà. Ọlọ́run kúkú ṣe. Ọkọ àbí ìyàwó tí wọ́n bímọ kí wọ́n máa jà sí, torí pé àwọn méjèèjì ni wọ́n lọ́mọ, àwọn méjèèjì làǹfààní ọmọ tọ́ sí. Ìyá ọmọ láṣẹ lérí ọmọ rẹ̀ fa, Bẹ́ẹ̀ ni bàbá ọmọ náà láṣẹ lérí ọmọ rẹ̀. Nígbà Ọlọ́run ti wá bá wa ṣe tẹ́ pé ẹ̀yìn Malik saròbó, àwọn ọmọ tọ́tọ́ àti tí ọ̀tọ́, ọmọ wọn tó yàtọ̀ sósì fa òun náà láǹfààní àti sọ tinú ẹ̀. Malik, dẹ́kun, inú kí ọ wà lọ́dọ̀ ìyá rẹ̀ àti kí bàbá rẹ̀ ó mú ọ sọ́dọ̀ lọ ibi tó olóhùn wà lọ́hùn, èwo lọ́ọ́ faramọ́ mi? Dákun, ìwọ ló lè yọ wá nú ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni ntọ́ bá ti mú nífa, ntọ́ bá ti ṣe ń bọ́ lójúmọ́ mi, wọ́n kó tẹ̀sùn bá bọ̀ lórí ni láti wọ́n kó tẹ̀sùn bá bọ̀ lórí o. Ntọ́ bá ti ṣe nífa, wo ṣe tọ́lọ́hún lára àwọn òbí rẹ̀ méjèèjì o. Dákun, má faná sérí ara rẹ o, má bọ̀nà ọlọ́mọra. Abdulmalik, ta ló tẹ̀lé nù ìyá rẹ̀ àti bàbá rẹ̀? Mo fẹ́ sọ̀rọ̀.
Ó yá, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀, wá kírun ní yàrá mi báyìí. Abdulmalik, ó jọ mí lójú láàárọ̀ yìí o. Ìjọ́ wo ni gbogbo eléyìí dé sí ẹ? No, tell me, ìjọ́ wo ló dé sí ẹ? Látàárọ̀ tó ti jí, ìdí tẹlifíṣàn ló wà tó wo cartoon. Time tó yẹ kó o kásùbà ó kí o jókòó síbẹ̀, ó ṣe bí ẹni pé ó mọ̀ pé time ti tó. O wá ṣe tọ́sí, o wá lò lọ school. Jọ, ọjọ́ wo ló lọ sí school láti inú ilé tí o kírun láàárọ̀ kó tó jáde? Ọjọ́ wo ni?
Ṣé dandan ni kí n máa kírun ni?
Subhanallah. Abdulmalik, kí ni mo gbọ́ tó sọ?
Ṣé dandan ni kí n máa kírun?
Subhanallah. Ṣé dandan ni kí wọ́n kírun? Ìwọ ọmọ mùsùlùmí. Ha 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 ha! Mo ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́ àbí? Ìwọ àti àwọn ọ̀rẹ́ ẹ ní skul, ẹ ti ń sọ nǹkan tí ò tọ́ fúnra yín àbí? Wọ́n ti ń kó nǹkan tí ò yẹ sí ẹ lọ́pọlọ. Jọ, ọjọ́ wo ni èmi àbí dádì ẹ jáde kúrò nínú ilé tá a kírun ká tó jáde? Àbí wọ́n fúnra ẹ gangan láti ìgbà tó ti gbọ́jú, ọjọ́ wo ló jáde kúrò nílé tó kírun? Ó wá ń bi èmi sìn ipe ṣé dandan ni kí wọ́n kírun? Tó bá fẹ́ gbọ́, dandan nìrun, dandan nìrun fún gbogbo mùsùlùmí òdodo. Ṣó tó bá tó kó múra láti kírun báyìí. Ó yá, ó yá, ó yá, ó yá. Wá ní sùúrù, ẹgbà, kí ló fẹ́ ṣe?
Mo fẹ́ kírun.
Ah, ó fẹ́ kírun láì ṣàlùwàlá?
Ṣé dandan ni kí n ṣàlùwàlá ni?
Ah! Ó parí, ó parí. Abdulmalik, ìwọ fẹ́ kírun láì ṣàlùwàlá? Ṣé dandan ni kó ṣàlùwàlá kó tó kírun? Ah, Abdulmalik, Abdulmalik, ah, dájúdájú o ti fẹ́ gba ṣètánì láàyè nínú ayé. Mi ò dẹ̀ ní gbà fún ẹ. Ṣó ti gbọ́? Mi ò ní gbà fún ẹ. Ó dàbí ẹni wípé pankẹ́rẹ́ tó fi ń nà yín lè kéwù yẹn kò tó ẹ àbí? Sórí fún eléyìí tó ṣe, máa lọ fẹjọ́ ẹ̀ sùn, máa dẹ̀ sọ fún ọ pé kó túbọ̀ máa bá mi nà ẹ́ sí dáadáa. Tó bá ṣe ń nà ẹ́ nílé kéwù, tó bá ṣe ń délé báyìí, lèmi náà mo máa nà ẹ́ ní mo máa nà ẹ́. Ṣó ti gbọ́? O gbọ́dọ̀ ṣàlùwàlá kan tó kírun, o dẹ̀ gbọ́dọ̀ kírun lójoojúmọ́, o gbọ́dọ̀ máa kírun déédéé, wákàtí 5 ò gbọ́dọ̀ dín. Ṣó ti gbọ́? Ó yẹ nìṣó kọ́ lọ ṣàlùwàlá kó tó kírun jàre. Can you imagine? Ṣé dandan ni kóun ṣàlùwàlá kóun tó kírun?
Mo nífẹ̀ẹ́ mummy mi.
Ah.
Alhamdulillah.
Wà á lálùbáríkà, wà á ráyọ̀, wà á ríkẹ́, wà á dàgbà.
Ọmọ ní ọ̀ka rẹ̀.
Ah! Ọmọ alálùbáríkà lọmọ mi, àrídùnnú ọmọ ni.
Bẹ́ẹ̀.
Mo mọ dúró ìyà tí mo jẹ lórí ẹ̀, òun náà dẹ̀ mọ gbogbo wàhálà mi lórí òun látijọ́ ẹ̀.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Ah ah, kò ṣe ní ṣe tèmi. Mímọ́ lọ́mọ mi o, anybody tó bá fẹ́ ọmọ kó lọ bímọ tiẹ̀ síta.
Ọ̀rọ̀ ti sọ rẹ̀, kí ló wà kù àbí?
But I will to eat pizza and feel comfortable in Big Mommy's house. And Mommy will beat me if I stay with her.
Ọ tẹ̀lé bàbá rẹ̀.
I'm going to my daddy's house.
Ó mọ̀ jẹ́ písà ń bẹ̀, ó ní kéwú mọ̀ nìyẹn fa.
Sheikh, ẹ̀yin náà ti gbọ́.
Èmi ìyẹn. Abdulmalik, èmi ìyẹn.
Ẹ jẹ́ kí èmi máa mú ọmọ mi lọ. Èèyàn máa gbọ́mọ tèmi lọ.
Abdulmalik.
Malik, la hayla la hayla la hayla illallahu Muhammadu Rasulillah sallallahu alayhi wa sallam torí písà. Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Èmi Abdulmalik
Ah,
tó kọ̀ mí sílẹ̀
ó jábọ́ lọ́wọ́ èmi náà fa.
nítorí nǹkan ẹnu jíjẹ lásán lásán.
Ó jábọ́ lọ́wọ́ písà. Allahu akbar,
Allah Akbar.
Allahu akbar kabira.
Allah Akbar.
La ha hayla illallah. Ẹ̀yìn wo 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 ẹ̀yìn Faridat, Faridat, ẹ mo mọ̀ pé yóò dùn ọ́, mo mọ̀ pé yóò tọ̀ọ̀sì rẹ, yóò sì kàn án léegun, àmọ́ wọn ò fi ọrọ̀ jìnnà. Táwa kálítù wàhálà ńlá Ọlọ́run ọba ni kó fi ṣègbẹ́kẹ̀lé rẹ, kó fi ṣaláfẹ̀yìntì rẹ. Ọlọ́run ni ọgbọ́kànlé o, kọ́ tẹ̀lá síwájú ẹ̀dá Muhammad sallallahu alayhi wa sallam, omijé rẹ yóò dayọ̀. Wàláhì wàláhì, abiyamọ ni ọ, abiyamọ ni ọ fa, abiyamọ ni. Mo ní ká gbà fọ́ Ọlọ́run, òun ní sinmi òhò, ká gbà fọ́ Ọlọ́run ní sinmi, kádàrá ò ṣe kọ̀ láì gbà, ká gbà fọ́ Ọlọ́run ní sinmi. Ẹ̀yin Faridat, mo fi ọgbà fọlọ́run. Ìdí tí mo kọrin tí mo kọrin nù, torí ẹni tó bá gbà fọlọ́run, tó bá fọ̀rọ̀ rẹ̀ fọlọ́run, wó ó ti kógo ayé jáfa. Ń tèmi rí ni wípé ó dàbí pé Abdulateef ọkàn rẹ̀ ti sí pátápátá, bẹ́ẹ̀ ni ó ti sú. Ìwọ wá wò ó nínú ìgbéyàwó tí ọkàn ọkọ bá ti sípò àbí ọkàn ìyàwó ló bá sípò, táwọn méjèèjì wá ń fagídí tí wọ́n fi ń bára wọn gbé. Dákun, ṣé irú ìgbéyàwó náà lè ládùn? Ẹ kò lè ládùn fà. Irú wọn lẹ́ẹ̀mọ́ gbọ́jà lọ́tún, lẹ́ẹ̀mọ́ gbọ́jà lọ́sì, tààrà àdúgbò àtàrà alẹ́ àtàlábàgbé tí wọ́n máa wá yọjú gbogbo gbà, tí wọ́n máa wá fọ̀rọ̀ wọn pa mí di pé ẹ àwọn ilé yín tún ti bẹ̀rẹ̀. Ǹjẹ́ wọ́n fẹ́ kìtì orí bẹ́ẹ̀? Kò dá, kò bá súnà lọ. Bẹ́ẹ̀ ni ẹ mọ̀ fi ọgbà fọlọ́hún sọ ọgbọ́n. Dákun torí Ọlọ́run, kò tànàbí Muhammad sallallahu alaihi wasallam. Dákun dákun.
Ẹ ṣé gbọ́, ẹ ṣé, ẹ kú gbogbo gbà, ẹ kú àdúrótì.
Ọlọ́run ló lọ́pẹ́. Alhamdulillah.
Èmi ò lémi ò gbà fọlọ́run. Bí n dẹ̀ sọ pé mi ìgbà kámú lórí ọ̀rọ̀ yìí. Abdulateef tó bá wùn kó lọ fẹ́yàwó mi, tó bá wùn kó ṣàyẹ̀ bó ṣe wùn. Ọkùnrin ni, nǹkan tó yàn àbí nǹkan tó fẹ́ òun ló ń ṣe yẹn. Ṣùgbọ́n ọmọ mi ńkọ́? Ọmọ mi Abdulmalik ńkọ́? Irú ìgbé ayé wo ni mo mọ̀ tó fẹ́ máa gbé níbi tó wà yìí?
Jalla jalla ilu.
Ṣé wọ́n lè gba Abdulmalik láyè láti máa kírun déédéé bó ṣe ń kí láti ilé?
Jalla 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 ilu. Jalla jalla ilu.
Ẹ jọ, gbogbo ìgbìyànjú mi látọdún yìí wá, gbogbo wàhálà mi ṣé ò ní padà já sásán?
Ẹ̀yìn Ọlọ́run ò ní sọ̀rọ̀ ẹlẹ́kún. Ó má sunkún mọ́. Ọ̀rọ̀ ẹ yé mi. Aliwa Jude Alikirham Alimuhamin Alimustakabir lọ́ba ń jẹ́.
Sórí Ọlọ́run ọba aláàtà ń pè yìí, má gbàgbé Ya Latif, Ya Karim, Ya Afisu, Ya Wahab, Ya Afisu, onísọ̀rọ̀ Ọlọ́run ọba yóò mọ fìṣó ẹ̀sọ́ mọ̀lẹ́kìn bí ọba wà lọ. Bẹ́ẹ̀ ni ó gbọ́ tí oníwákà kan dárin tó ní Ọlọ́run fìṣó ẹ̀sọ́ wá o, Ọlọ́run fìṣó ẹ̀sọ́ wá, Ọlọ́run fìṣó ẹ̀sọ́ wá o, Ọlọ́run fìṣó ẹ̀sọ́ wá, ẹni ọba fìṣọ́ rẹ̀ sọ báyé gbógun bọ̀tà ń dìtẹ̀ a sì máa já sásán. Allah fìṣó ẹ̀sọ́ wá o, Ọlọ́run fìṣó ẹ̀sọ́ wá, Ọlọ́run fìṣó ẹ̀sọ́ wá o, Ọlọ́run fìṣó ẹ̀sọ́ wá, ẹni ọba fìṣọ́ rẹ̀ sọ báyé gbógun bọ̀tà ń dìtẹ̀ a sì máa já sásán. Gbogbo ogun yòówù tó wù kọ́ta ó gbé lérí Abdulmalik asán ní ọjà sí. Ìwọ fúnra lára rẹ má fọlọ́hún rẹ lẹ́ ń gbà kúgbà mọ kí wákàtí márùn kó pé kó sì máa yan sàká kó má tọrọ ọgbọ́. Ọlọ́run ní pọ̀rọ̀ ẹlẹ́kùn dákun tó ní méjì ojú ẹ̀. Jala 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 jala. Faridat Faridat wo adó tolúwa ní ọ̀ ò ní jogún fún wàláhì tàláhì súnmọ́ bí láhì làṣìláhùwà. Ọlọ́run ò ní pa ọ́ lẹ́kún. Ọlá bìtìláàtì, ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá sánmà, ọlá Mẹ́kà Mẹ́dínà, ọlá àwọn àfáà wa ń sẹ́yìn, wọlá àwọn ṣéwù ṣéwù, wọlá gbogbo àwọn tí wọ́n wà lórí àwọn wákàtí ọ̀wọ̀ yìí. Ọlọ́run ò ní pa ọ́ lẹ́kún bàbá. Ọlọ́run ó dùn ún, Ọlọ́run ó nù mí ojú ẹ̀.
Ẹ wo wẹ̀rẹ̀ ni mí, wẹ̀rẹ̀ ni mí, wẹ̀rẹ̀ abiyamọ ni mí, ṣàfi gbọ́, ọmọ mi ni mo wá gbà, gbọ́mọgbọ́mọ tó nílé òun ni ká bá mi pè jáde kó bá mi gbọ́ ọmọ mi, ṣẹ́ ti wá.
Kò sí ọmọ.
Gbọ́mọgbọ́mọ.
Ẹ wá ẹ kí ló ṣe yìí? Ṣé torí pé ẹ wé ní bí àwọn tí wọ́n kó lọ sí àwọn Boko Haram filẹ̀? Ẹ kà sáyé déjà wọlé ẹni wẹ̀rẹ̀ ní ṣé bíbá yìí jẹ́ àrò ni? Kò sọ́mọ kankan bí ẹ gbàgbọ́ gbàmọ̀ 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 gbàmọ̀. Ẹ wá jáde, ẹ wá jáde jáde.
Gbọ́mọgbọ́mọ. Malik, Malik, Malik dà.
Malik ara bo.
Malik dà, bá gbé Malik bọ́ta.
Ẹ Kò sí ẹ Malik.
Ẹ bá mi gbé Malik bọ́ta sẹ́. Ó gbọ́ ara àdúgbò wọn dá wa mọ̀.
Ó tiẹ̀ dá.
Kí ló dé?
Ó dáa.
Mo wọ́n kàn sáyé dé kan gẹ̀ẹ́tì. Mo ìfẹ́ kí tẹ bèrè pé à tana bèrè. Wọ́n mẹ́rẹ̀ níbi kárísì.
Wọ́n mẹ́rẹ̀.
Bẹ́ẹ̀ni, kí tó wí kí tó bọ̀, wọ́n ti pariwo gbọ́mọ gbọ́mọ gbọ́mọ.
Bó ṣe mọ̀ pé stupid ṣá. Sọ wọ́n sọ fún mi pé ẹni yìí ó kọjá níwájú ẹ̀, ó sáré wọnú compound mi. Are you stupid?
Agbára mi ò ká wọn ni màá bàtà.
Ó ń ṣe ni.
Wọ́n arábìnrin, sórí fún gbogbo òyìnbó yẹn sílẹ̀. Ọmọ mi ni mo wá gbà ọ́. Mo fún ẹ ní ọkọ, mo fún ẹ ní Abdulateef. Ṣó ti gbọ́? Mo fún ẹ níyẹn. Ṣùgbọ́n ọmọ mi ò lè gba ọmọ mi lọ́wọ́ mi. Èmi ni mo bí, ó ò lè gbà gbàmọ́gbàmọ́. Àtúmọ̀
Ẹ wá ní ẹ àwọn madam tó bá wà bíbà lè mímọ̀ tí ju wọn tí wọ́n gbá yín lójú ojú yóò sì yọmọ síbi lọ́wọ́ ni.
Kíni? Mo ti rí nǹkan mi.
Kíni?
Mo ti rí. Malik. Ah. Mo ti rí ẹjọ́ mọ́ mi. Mo ti rí ẹjọ́ mọ́ mi.
Ọmọ yín dà?
Ọmọ Malik. Ilé ya. Ilé ya. À ń lọlé. Malik. Oya. We're going up. Let's go. Eh? Eh?
I'm not going. I'm fine here.
Ẹ káyé mọ́ kánṣu tírípù wa. Ọmọ padà kánṣu tírípù yá ìtẹ̀mí bá mi.
Èmi nìyá ẹ̀ mọ́. Subhanallah.
Ọ̀rọ̀ Subhanallah kọ́ ẹ mọ́ kí o túbà mi o. Àní wọn ọmọ lòun ò lọlé.
Okele, ìṣẹ́jú kan péré ni mo fún ẹ. Tó bá bí pọ̀nrín ẹ̀dá, tó bá bí yálà yẹ ẹ̀dá, tí bá jáde padà, tí mo sì rí kíní yìí tó dúró síbí báyìí, iṣẹ́ bọ́mọ ẹ lọ́wọ́ lẹ́nìí ni o. Let's go.
Ẹ wo gbogbo jàlámì ẹlẹ́fẹ̀ẹ́ wọ̀ nígbà tí àwọn tí wọ́n kó lọ sí Sangisa forest, èmi ò mọ̀ o. Ẹ jọ sí ọ̀nà. Ẹ̀yin náà sábà ìṣẹ́jú kan náà fún mi. Kí sẹ́ máa bọ́ lọ́wọ́ mi, ẹjọ́ èmi ò tí ì rí sẹ́lẹ̀ kù. Bóyá ìta.
Abdulmalik.
Ọmọ mi. Tó bá jẹ́ pé ẹkún ló láyé, ẹ jẹ́ ká jọ máa sùn o.
Ọmọ mi.
Ìta ṣé torí pé mo bá yín sunkún tí bá gbá yín. Ẹ wo kí ni láwà ní àbí kí ni jàlábí yóò sì fò dànù. Ọ̀yà ìta ìta. Ẹ má sẹ́fẹ̀sẹ̀ lè jì mí ni sẹ́fẹ̀sẹ̀ lè tí bá kó ẹ tí bá kó fún ẹ tí bá má jápa fún ẹ ní jáde nù. Olùsèmi ní kọ́yọ́ sẹ́ àmàlíkì tó bá rí mọ̀líkì lọ́sọ̀ mọ̀líkì mi àti pé mọ̀líkì tọ́nu tìrà báyìí lọ́sọ̀ mọ̀líkì mi ìta.
Ẹ má Kíra fún àwọn tó ń sin Olúwa lọ́sàn-án lóru, lọ́sàn-án lóru. Àwọn tí kò jẹ́ kí afẹ́ ayé kó sí wọn lójú, sí wọn lójú.
Ẹ dúró náà.
Èmi á máa sìn ọ́ nínú ìnira.
Ṣó níbi kankan àbí ìgbà kankan tí mo ti kùnà sí ìwọ Ọlọ́run ọba Allah? Ṣó ní òfin ẹ kankan tí mi ò pamọ́ láti ọdún ìwà? Tó bá tiẹ̀ wá jẹ́ pé ó lẹ́ṣẹ̀ kan tí mo ṣẹ̀, mo lérò pé ó yẹ kó lè foríjì mi nínú àánú ẹ̀. Àbí kí ni mo ṣe? Èèyàn ẹlẹ́ran ara bíi tèmi, ó dẹ̀ lo ipò. Gbogbo ìpín mi láyé, gbogbo ogún mi, gbogbo ìgbẹ́kẹ̀lé mi, ó dẹ̀ gba gbogbo ẹ̀, ó dẹ̀ gbá mọ́ mi lọ́wọ́ láì lérò ti tẹ́lẹ̀. Wọ́n wá ń sọ lọ́tùn, wọ́n ní kí n gbà kámú. Wọ́n sọ lọ́sí, wọ́n ní kí n gbà kámú. Wọ́n ní tólówó bá ti gbàyàwó ọ̀lẹ báyìí, kò sí nǹkan tó lè ṣe máa fi kó gbà fọlọ́run ọba lórí ẹ̀tọ́ mi. Kí ló dé tí màá ṣe gbà? Kí ló dé tí mo ṣe fẹ́ gbà fún wọn lọ́wọ́ ọba lórí ẹ̀tọ́ mi? Ẹ̀tọ́ mi ni, ẹ̀tọ́ mi, ẹ̀tọ́ mi lọ́kọ mi, ẹ̀tọ́ mi lọ́mọ mi. Ọmọ tí mo gbé síkùn mi fódìdí oṣù 9, èmi ni mo dẹ̀jẹ̀ lé lórí. Ọmọ ìyá mi méjèèjì yìí ló mú fódìdí ọdún kan àbọ̀. Kí ló dé kéèyàn kan tí ò mọ bó ṣe ṣẹ̀dá ẹ̀ tó kàn máa wá gbà lọ́wọ́ mi? Ọlọ́run, èmi ò ní gbà ọ́, èmi ò ní gbà ọ́, èmi ò ní gbà kámú, mi ò lè gbà kámú rárá. Tó bá wá jẹ́ pé lóòótọ́ ìwọ Ọlọ́run ọba, Ọlọ́run ni ẹ gẹ́gẹ́ bó o ṣe ń jẹ́ Ọlọ́run tí gbogbo èèyàn dẹ̀ mọ̀ pé Ọlọ́run ni ẹ. Tó bá jẹ́ pé lóòótọ́ o ò tí ì yípo padà níbi tó wà yẹn, àfi kó jà fún mi, àfi kó jà fún mi, àfi kó jà fún mi. Ìyà yóò gbọ́dọ̀ jẹ mí gbé torí mi ò lè gbà kámú. Àfi kó jà fún mi ni. Àdàbí tó bá jẹ́ wípé wákàtí mi 5 ó dé láti ọdún tí mo ti ń ké pẹ̀. Àdàbí tó bá jẹ́ wípé mo sì Ọlọ́run mi lẹ́yìn ìwọ Ọlọ́run ọba àlá. Mo kàn mọ́kàn láti ọdún tí mo ti rẹ̀, òun nìkan ni kíyà jẹ mí pé. Àmọ́ tó bá jẹ́ pé mi ò sọ Ọlọ́run méjì rí, tó bá jẹ́ pé wọn nìkan ni mò ń sìn, jà fún mi ní gbogbo ọ̀nà, ó jà fún mi ní gbogbo ọ̀nà.
Dáríjì mi, ohun ẹ̀bẹ̀ mi o. Àfọkànlọ́lúwa kì í jogún òfò.
Ya ya Qayyum, alala ilaha illallah, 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 la ilaha qayyum, alala ilaha illallah.
Kọ́ni sílẹ̀, wọn ló wà kọ́ni sílẹ̀.
Kí ló dé tí ẹ̀ ń pe Ọlọ́run lórí ogun tí kò ní ìtumọ̀? Èèyàn ràn yín lẹ́rù, ẹ wá sọ yẹn di wàhálà. Èèyàn mọ́mọ́ ẹ̀ sọ́dọ̀, ṣé ìyẹn wà ní big deal ni? Èèyàn sọ pé lifestyle tẹ́ ń live kò tẹ́wọn lọ́rùn mọ́, ó dẹ̀ lọ sọ́dọ̀ yìí tó máa help career ẹ̀. Ẹ wá sọ yẹn di wàhálà. Ewu bẹ́ ṣe rí, ewu bẹ́ ṣe dàbí ìyá 75, ti sọ́ra yín darúgbó tán. Ẹ wọ, ẹ fọlọ́run sílẹ̀ lọ́rùn. Kí ló dé every time lẹ máa ń pọ̀ lọ́rùn ẹ̀dẹ̀ fọlọ́run lẹ̀ kò tiẹ̀ rest díẹ̀? Ṣẹ́yìn nìkan lẹ wà ní ayé ni? Ah, Allahumma ya Rabbi, salli ala Muhammad wa sayyidi sadati nabiyyu Muhammadan. Allahumma ya Rabbi, salli ala Muhammad wa sayyidi sadati nabiyyu Muhammadan. Allahumma ya Rabbi, salli ala Muhammad wa sayyidi sadati nabiyyu Muhammadan. Allahumma ya Rabbi, salli ala Muhammad.
Sister mi.
Wa sayyidi sadati nabiyyu Muhammadan. Khadija, mo fi títóbi Ọlọ́run bá mo fi bẹ̀ ẹ́. Mo fi títóbi Al-Quran mo fi bẹ̀ ẹ́. Mo foníṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam mo fi bẹ̀ ẹ́. Tó bá mọ̀ wípé o ò ní ọ̀rọ̀ gidi tó lè bá mi sọ ní wákàtí, o ò lọ́rọ̀ ìdùnnú tó lè bá mi sọ ní wákàtí ọ̀wọ̀ yìí, jáde bọ́ síta kó máa lọ.
Mo ti mọ̀ pé ẹnì gbọ́. Mo ti mọ̀ wípé òtítọ́ ọ̀rọ̀ báyìí ó máa korò lára yín ni. Wọ́n ní kẹ́ gbà kámú, ẹ sọ pé ẹ gbà kámú. Olówó gbàyàwó ọ̀lẹ, ọ̀lẹ ń ṣe láìláì láńlá o. Ṣé ẹ̀yin ò mọ̀ wípé ajúnilọ́ ti fàjùlọ wọ̀nyí nìyẹn? Ẹ wá ń pe Ọlọ́run níjà. Ẹnu ẹlẹ́wàá yẹn o. Ẹ ṣáfọ Ọlọ́run lẹ́kọ́ Ọlọ́run nísinmi kó lè gbé kọ́ làwọn ẹlòmíì torí ẹ ti fẹ́ẹ́ pè pa.
Allahu Allah, Allahu Allah, Allahu Allah, Allahu Allah. Pẹ̀lú mi lójú mo fi ń bẹ̀bẹ̀ rẹ̀ mi lẹ́kùn Ọlọ́run.
Kì í ṣe pé n ò ráyè rí ọ̀kìn yàtọ̀ láàrin ẹyẹ. Kì í ṣe pé n ò rejò rí ọmọ ara nìní sunwọ̀n lẹ́jọ́. Ògo àti ẹwà Ọlọ́run wà lára àwọn tó ń sìn tọkàntara. Farida. Obìnrin rere lọ́dẹ̀ ọkọ ẹ bá ń kí Farida. Obìnrin rere lọ́dẹ̀ ọkọ Farida. Ẹ máa kíra fún àwọn tó ń sin Olúwa lọ́sàn-án lóru, lọ́sàn-án lóru. Àwọn tí kò jẹ́ kí afẹ́ ayé kó sí wọn lójú, sí wọn lójú. Èmi á máa sìn ọ́ nínú ìnira máa kẹ́pẹ́ ọ́. Torí ìwọ nìkan lálágbàwí ẹ̀dá. Ọmọ èrò ọkàn mi, you know my sorrow. Oh, my know me, you know tomorrow. Àdàbí tí bá pọ̀ lọ́rùn mìíràn lẹ́yìn rẹ̀ o. Bó bá jẹ́ ṣe mí ló pa Olúwa dáríjì mí. Astaghfirullah, astaghfirullah, dáríjì mí o. Bóun ẹ̀bẹ̀ mi o. Àpọ̀kànlọ́lúwa, wọ́n ní kí n jogún òfò. Bóun ẹ̀bẹ̀ mi o. Dáríjì mí o. Mo gbọ́kàn mi lé. Farida. Obìnrin lọ́dẹ ọkọ. Farida. Koríko
Orí ìrònú ilẹ̀ ṣì wà. Sister mi. Ẹ wò, ẹ ní láti sunkún mọ́, ẹ fọkàn ara yín balẹ̀. Ẹ mo ti máyọ̀ wá fún yín, ẹnu ojú yín ṣé rí bẹ́ẹ̀ ṣe ń ronú tẹ̀ ń sunkún yìí kò ní kọ́kọ́ yín padà wálé àbí kẹ́ rí ọkọ yín o. Ìrònú ò san gbèsè, bẹ́ẹ̀ dẹ̀ ni kò kájọ o. Ẹ sister mi, mo ní surprise fún yín. Bá rí wọ́n ṣe máa ń ná owó yá, wọ́n máa ń ná owó gan ni. Ṣé ti gbọ́ abúlé ṣòwò rí? Ẹ ti gbọ́ rí, sister mi? Wọ́n máa ń ná owó bíi pépà ni. Bàtà wá sọ fún mi pé ẹ̀gbọ́n ẹ o, àwọn láìkẹ́ o, àwọn dẹ̀ fẹ́ fẹ́ yín pé bọ̀ gbogbo táwọn bá ṣe wá ń bá yín, ẹ̀ kàn ń turn àwọn down ni. Wọ́n á ní kó fọkàn balẹ̀ pé ẹ́ olówó fẹ́ fẹ́ gbọ́n mi, àwọn ẹ wo àti dolówó nìyẹn. Torí ẹ̀ ni mo ṣe mọ mú tètè aṣọ wọn gan pé ẹ ti gbọ́, ẹ̀dẹ̀ ti gbà, kò sí wàhálà.
Ọ̀ṣẹ́jàre, ọmọ tó dáyàn mọ́, gbogbo bó ṣe sọ yẹn náà ló ṣe jẹ́. Sórí already àwa ti rí picture bó ṣe máa jẹ́, àwa ti rí picture gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Sórí ọkọ ẹ tó kó kúrò lẹ́yìn, everything làwa ti mọ̀ kó máa ṣẹlẹ̀ sí. Ọjọ́ kìíní àná tó ń sọ pé àṣetánì ni mí, àṣetánì ni mí, tá la àṣetánì báyìí is the real àṣetánì. O ò ní ìdíwọ́ èèyàn bẹ́ẹ̀ yẹn. I will make sure pé gbogbo everything ló máa padà bọ̀ sípò tó máa better jù tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan lọ. Gbogbo ilé tó wà yìí máa mú ẹ kúrò ńbẹ̀. You live in a better place. I'll give you a car anywhere, any business tó bá fẹ́ ṣí, máa ṣí fún ẹ. You understand? O ní láti ronú àbí láti máa sunkún. This house with one two couch, you live it.
Sister mi, má Ó yẹ kí inú yín máa dùn báyìí, ó yẹ kẹ́ gbé gbúrò.
Ṣé o understand nǹkan tí mò ń sọ? Mo nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́, má sunkún, má, ah, no, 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 I don't like seeing tears. Má sunkún. I love you, okay? Just tell me anything you want. Tell me where you want to go. Tell me wherever you want to be. I will make it happen.
Sister mi, a ní kẹ́ má sunkún mọ́, ẹ fara sílẹ̀ kẹ́yìn náà ṣe dáadáa.
My love, baby mi.
A'udhu billahi minash shaitani rajim. Ah, ẹ gbà. Ẹ dìde, ẹ dìde, ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
I don't understand.
Ẹ dìde náà, ẹ dìde. Ah! A'udhu billahi. Ah! Kádíjà. Ah! Ìwọ lè ṣu fẹ́ lò fún mi.
Sister mi, sister mi, ẹ má ṣe báyìí. Aláàánú lélẹ̀ yẹ má yẹ káàánú kúrò nílé wa. Ó máa ra mọ́tò, wọn máa mú ikú, gbogbo nǹkan máa dáa.
Tell her.
Kádíjà, ìwọ lè ṣu fẹ́ lò fún mi. Àtàrí lè ṣu fẹ́ yá mi lọ. Ah! A'udhu billahi minash shaitani rajim. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ọkùnrin Jídé. Ṣẹ́rí, tí ẹ bá fẹ́ mú orí ibú sọ sẹ́nu bí ọ̀rọ̀. Ṣẹ́rí, tí ẹ bá fẹ́ kí orí burúkú kó jẹ́ tiyín lódìndín, ẹ má wá mi wá sínú ilé mọ́.
What is all this?
Ẹ má wá mi wá sínú ilé mọ́. Tó bá jẹ́ yìí gangan ní àṣetánì fẹ́ lò fún mi láti fi kùnà láyé mi, kó lọ kó yà mí, kó yà ó yẹ pátá.
Àṣetánì ló lọ yẹn.
Sister mi, ẹ wò ó.
Kádíjà!
Opportunity lélẹ̀.
Kádíjà!
Opportunity lélẹ̀.
Kádíjà!
Ẹ má lose ẹ.
Sọ̀rí tí mo bá fi Àkúrẹ́, tí mo bá fi ṣépè fún ẹ, tí mo bá fi ṣépè fún ẹ pẹ̀lú ìkùnà tó fẹ́ mú mi kùnà ẹ. Ah! Ó yẹ bàtà.
Sister mi, sister mi, ẹ.
Fuck
Opportunity lélẹ̀ yìí o.
Kí n máa lọ.
Ẹ má wọlé, jẹ́ ká lọ ma. I will talk to her, don't worry, I will talk to her.
Àwọn tí kò jẹ́ kí ọ̀fẹ́ ayé kó sí
Ọ̀yà mi yà Sátánì.
Èmi á máa sìn ọ́ nínú ìnira máa kẹ́kọ̀ọ́ torí wọ́n nìkan lálágbàwí ẹ̀dá. Ọmọ èrò ọkàn mi, you know my sorrow. Oh, my know me, you know tomorrow. Àdàbí tí bá pọ̀ lọ́rùn mìíràn lẹ́yìn rẹ̀ o. Bó bá jẹ́ ṣe mí ló pa, Olúwa dáríjì mí. Astaghfirullah, Astaghfirullah, dáríjì mí o. Bóun ẹ̀bẹ̀ mi o. Agbọ́kànlólúwa, wọn ní kí í jogún òfò.
Farida. Bóyí bọ́bọ́ ayé tí a kọ́ ní sílẹ̀, wọn ló wà kọjá kọ́ ní sílẹ̀. Farida. Àbọ̀kan lolúwa kì í jogun òfò èyí. Da, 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 yeah. Oh, kì í ṣe pé òun ò ráyè rí àmọ́. Obìnrin rere lọ́dẹ̀ ọkọ ẹ bá ń kí Farida. Obìnrin rere lọ́dẹ̀ ọkọ Farida. Ẹ máa kíra fún àwọn tó ń sin Olúwa lọ́sàn-án lóru, lọ́sàn-án lóru. Àwọn tí kò jẹ́ kí ọ̀fẹ́ ayé kó sí wọn lójú, sí wọn lójú. Èmi á máa sìn ọ́ nínú ìnira máa kẹ́pẹ́ ọ́. Torí ìwọ nìkan lálágbàwí ẹ̀dá. Ọmọ èrò ọkàn mi, you know my sorrow. Oh, my know me, you know tomorrow. Àdàbí tí bá pọ̀ lọ́rùn mìíràn lẹ́yìn rẹ̀ o. Bó bá jẹ́ ẹ̀ṣẹ̀ mi ló pa Olúwa dáríjì mí. Astaghfirullah, astaghfirullah, dáríjì mí.
Baby, you know what? Life has been miserable without you. Day in, day out, I think of you. My days are worthless without you. Life without you, with me, is a disaster. Baby, please take me back. Please.
No, Bisoye, what exactly do you want? Why do you keep calling me? That what? Oh no, Bisoye, do you think you can just leave my life and just pop in whenever you feel like it? No, dá mi lóhùn now. Níbo ló ti ń ṣe irú gbogbo eléyìí? Ní ìgbà tó ṣe nǹkan tó ń ṣe fún mi, tó dà mí lóbi omi ìṣọwọ́, tó gbàgbé mi, all of a sudden ló wá nípò fẹ́ padà wá sínú ayé ta ni. Fún kí ni? Èmi nìkan lobìnrin tó wà láyé yìí ni. Mi a ti parí ìjà tó wà láàárín wa. So ex mi dẹ̀ ní òun máa padà wá síbí báyìí. Ìyẹn ni mo ní kí n sọ fún ẹ.
Ex. Ex yẹ. Ẹ my dear, èmi àti àjọ sọ̀rọ̀ ex.
Wọn ò béèrè lọ́wọ́ mi ni. Wọ́n mọ̀ pé ẹjọ́ tí ẹnìkan là ń tò all through. O ò béèrè nǹkan kan pertaining to me, but yeah, èmi àti ex mi àti parí ìjà, ó ti bẹ̀ mí, mo dẹ̀ ti dá lóhùn. So.
Ẹ but my dear, ibo ló fẹ́ ká lọ báyìí? Because kò yẹ kí la máa ṣe báyìí?
No, kò yé mi. Kí ló mean by kí ló fẹ́ ṣe?
No, mo mean pé ibo la máa kó lọ, you know?
Ibo ló máa kó lọ?
Yes.
O ò níyàwó tẹ́lẹ̀. Kí ló há ẹ lẹ́nu? O ò lè padà lọ́lé ni.
Ah.
Ah, kí ni ha?
Ah.
Kí ni ha náà? Ó dẹ̀ sọ̀rọ̀ nǹkan há ẹ lẹ́nu ahọ́n ni àbí báwo? Kí ni ha? You have a wife. Sort it out. Me and my ex, we've made amends and yes, he's coming back here. Ṣé bí wọn náà nílé, wàá padà lọ sọ́dọ̀ ìyàwó ẹ̀ ní now.
Ṣe ń sùn fẹ́ bẹ́ẹ̀. Latif, padà lọ sọ́dọ̀ ìyàwó ẹ̀, work things out, whatever it is you want.
Ah, wá wá gbígbà nítorí ọlọ. Ibo ló fẹ́ kí n padà lọ? Ẹ ò dẹ̀ fi ṣírò ara ẹ wò náà. Ẹ tó bá jẹ́ pé wọ́n ni, ṣó máa gbà wá padà? Ẹ we don't have anywhere to go.
Latif.
Yes, dear.
Ṣé orí ẹ̀ pé ṣá? Èmi ló fà bẹ́ẹ̀. Ṣé o wà alright?
I'm sorry.
Mo ní kó jáde kúrò nílé mi. Wọ́n gbọ́ gbogbo eléyìí tẹ́lẹ̀ ní kó tó wà rò ó pin síbí. Nǹkan dààmú ẹ̀ ni. Ẹ òkè o fẹ́ kúrò níbí. Ẹ kò sí wàhálà. Jókòó síbí báyìí. Tẹ́ni tó nílé bá ti dé, tẹ́ ẹ bá ti ríra yín, nǹkan tójú ẹ bá rí kó ṣe kí ni kó fara mọ́. Kó kúrò níwájú.
Ìgbọ́n jọ̀gẹ̀dẹ̀ òun rèdí. Ọbẹ̀ fọn lábàtà ọbẹ̀ tí Yorùbá mi ló mú kún.
Did you hear that? O gbọ́ nǹkan tó sọ.
Sùúrù lọ́hùn, onísùúrù lọ́hùn.
Daddy.
Kí ni farabalẹ̀, calm down and àwọn wo ni Òkèlè ń ṣí gate fún bẹ́ẹ̀ yẹn?
So they are soldiers.
Huh?
Soldiers.
Soldiers. Soldier.
Ah, baby! How are you?
My dear, how are you?
Fine. How are you, my love?
Trust you're good. I'm good.
Very well.
Yeah. Yeah. Is he?
Ah, he fumigates the house. Òun ló máa ń clean níbí báyìí. Yeah, fumigation.
Ah.
Mm.
Kí ló wá mọ́ mẹ́ kiri fún?
Wọ́n mà níyà.
Ọjà mọ́ jẹ́
Bóyá ìyàwó ẹ̀ ti kú.
Jubilanti.
Yeah. Oh, it's a pity. Kúṣẹ́. Pẹ̀lẹ́.
Yes, sir.
All right.
All right.
Check out one lẹ̀.
Baby. I missed you so much.
I miss you too.
I know. Don't worry. I'll meet you inside Mumbo.
Jẹ́ ká wọnú lẹ̀. Oh, okay, ó mọ̀.
Hey, Mumbo, baby.
Má pẹ́ o.
Mi pẹ́. Stay now. Stay. Didn't I tell you to leave? No, stay there. Ṣé mo ní kó máa lọ látọjọ́ ojú ọ̀rọ̀ ṣe òun wọ̀ fòkòfòkò. Kó ṣe kúrò níbẹ̀. Baby!
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ ǹlẹ́, ẹ kú ọ̀rọ̀ èèyàn. Ṣé bí wọ́n sọ pé ìyá ilé ti kú lọ́mọ tèmi wò tó dàbí Black America yìí tìrórè láìsí dágunró mọ́ wóró orí ẹ̀ bígbà tí ẹ̀ ń fẹ́ lọ rẹ̀ rú máì 12. Ẹ kílẹ̀ tún dúró fún àwa wíyà ń fọmọ káàkiri mọ́ wojú tiẹ̀, ó dàbí ìgbà tán fẹ́ pààrọ̀ lẹ́ǹsì kámẹ́rà, imú rẹ̀ ló dá dúró bí kọ́ńbọ̀dù ọmọ kékeré yìí. Ẹ ṣé bí ẹ ti ń gbọ́pọ́n ti dé ṣé láwọn sójà lè wọn nínú àyẹ̀kẹ́ balance.
Òkèlè.
Ẹ ẹ ẹ
Mi nínì. Kúlíkà òrùdì Ọlọ́run ní ẹ̀ ṣe tèmi. Àkúlàkà kàmọ́tùrí èmi ní òun ṣe tìyín fa. Ǹjẹ́ wò wá ṣètò Ọlọ́run? Ẹ Abdulateef ó ṣètò Ọlọ́run. Ẹ kò di dandan kọ́ lọ́run ó tiẹ̀ kọ̀ tiẹ̀ náà lẹ̀ kọ́ lọ́run má ṣe tiẹ̀. Ẹ ó dé ní ìsìn ojókòó. Níjọ́ kìíní àná tèmi pè ọ́ lórí fóònù pé tọ̀ mo fi ọ yọjú sí mi o, ọ̀rọ̀ wà. Mi bọ́ mọ̀ pé nítorí ọ̀rọ̀ ìyàwó ẹ ni wọ́n bá ọ sọ ló ṣe ń yí mi ébè tó ń yí mi kòrò tó wá. Wá lọ tán ní ìsìn, ó jẹ mádùnmádùn, ó ṣe gbogbo ẹ̀, ó wá jókòó àyín bí ọmọ ẹrú tẹ́fún ṣe tán aníwúrà tó kó lọ́ngbà náà tí wọ́n wá jókòó tí wọ́n dáwọ́ wọn pẹ́. Ẹ́ ṣé bí Ọlọ́run náà sọ nú Àlùkùránì rẹ̀ pé atẹ́kùá haúnà ìlà sọ́ọ̀dìrí, kò sí bẹ̀rù Ọlọ́run bíi ti wù kankan lára rẹ̀ rárá. Bẹ́ẹ̀ ni, torí bíbẹ̀rù Ọlọ́run bá ń bẹ lára rẹ̀ ni ò ní wò pé ìyàwó tó bọ́ jìyà tó bọ́ jìṣẹ́ tẹ́ẹjọ́ ń jẹ tẹ́ẹjọ́ ń mu tẹ́ẹjọ́ ń sun lẹ́kan náà kéèyàn kan kàn wá from nowhere bí àṣẹ ilé ìbò kọkàn wá gbà á mọ́ ọ lọ́wọ́ bẹ́ẹ̀. Àbà àbà tẹ́kùn la bẹ̀rù Ọlọ́run. Ìwọ fúnra lára rẹ̀ ò bẹ̀rù Ọlọ́run fa. Abdulateef, gbogbo lílọ bíbọ̀ rẹ ní ìsín láì ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn wá rí bó ti wá rí. Ó dà bí ẹni tó fúrúgbìn sóko aṣálẹ̀ tí ò wá rèso kankan rere ń bẹ̀, àbí sọ wá rèso kankan bọ̀ ń bẹ̀ nísìn, bọ́ ọ bá rèso rere ń bẹ̀ sọ padà wá ni ó ní padà wá. Níwọ̀ ọmọ mùsùlùmí tí wọ́n bí ọ sí inú ẹ̀sìn Islam tó wá torí nǹkan gbẹ́ntẹ́ common temptation ìlú sí ọ tó yàbàrà ṣé kò wá tán nísìn, wọn ò sì wá rí wọ́n bá wí, wọn ò rí ọba wí o, torí èṣù ló lù ọ́, ìwọ lọ fàyè lẹ̀ fẹ́sù. Tí mo sọ ń jọ́ kínní àná pé ìdí náà sì látàlí mustakim, Afinimọ̀nà lọ́lọ́run ọba, àmọ́ ǹgbà tí wọ́n tí Ọlọ́run fẹ́ fi mọ̀nà tó ọba lọ́ọ̀ mọ̀nà mọ́ pé ìgbẹ́ lọ́ọ́ yà sí Ọlọ́run ọ̀fọ̀ lẹ́nu báyìí ọmọ àwọ̀ torí. Kó bọ́mọ ọlọ́mọ, ọmọ kékeré tí ò lẹ́sẹ̀ lọ́rùn, òun náà tí e bá ṣàṣejù àti jẹkújẹ, Màlíkì olójú hoihoi tó tójú rẹ̀ ń sáná bí ojú ẹyẹ ohun tí wọ́n fi tàn án lọ́hùn píìsà, ẹbí torí píìsà ló fi fìyà rẹ̀ lẹ̀ tó ní bàbá rẹ̀ lọ́ọ́ tẹ̀lé. Ẹni wọ ọmọ kékeré inú ara rẹ̀ tó yẹ pé ọ̀sẹ̀ ń bọ̀ ni tí kéwú ń wọ̀ lọ́pọlọ tó ń kí wákàtí 5 ẹ̀ déédéé. Dákun, níbi tó lọ tó ti ń jẹ píìsà tó ń sá kiri sọ wá kí wákàtí 5 mẹ́ bá wákàtí 5 bó ti ń wò mí sọ ọ máa lìfù mọ́ Màlíkì, sọ ọ máa lìfù mọ́, ó lè mọ́ mọ́ o ti fi jẹ píìsà. Píìsà tẹ wá jẹ́ ń gbọ́ kínní àná ni ẹni jẹ píìsà tí ò fi dùnú àtayọ̀ jẹ yóò mọ̀ sá kiri ni. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yóò dà bí ẹni tó ní ìwé ìgbélu tó wà nílùú èbó tó wá rí migration, yóò mọ̀ sá, yóò mọ̀ sá, wọ́n mọ̀ lé òun náà mọ̀ sá ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé ọ̀ wá padà wá sá wá ní ìsìn àbí? Kí ló fẹ́ kí n ṣe fún ọ? Mo fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀jẹ̀. Kí ló fẹ́ ṣe? Ẹgbọ́n kọ̀ọ̀kan sọ̀rọ̀ lẹ́nu ẹ̀, mo mọ̀ pọ̀ lọ́rọ̀ kankan lẹ́nu ẹ. Wo Ọlọ́run òṣó, Ọlọ́run ọba mi ó lúgọ ni, ọba ńlá, ọba tí ó tó tẹ́ pé ó tó sátì, ó tó ságbà, tó yẹ pé kò sẹ́ni tó lè bí. Bó bá ṣe rere kò sẹ́ni tí ó bí, bó bá ṣàìdá kò sẹ́ni tí ó bí. Ọlọ́run ní ńlá àyàfi mi Ọlọ́run lọ́lọ́run sọ. Ṣé kò wá tán nísìn? Tẹ́ ẹ bá ṣe rere ẹ ní padà bára yín ibi tẹ́ ẹ bára yín yìí. Àmọ́ nítorí pé ibi lẹ ṣe fún Fàrídà lọ́lọ́run fẹ́ fìyà ìjẹ yín. Bẹ́ẹ̀ ni ẹ ti ẹ bẹ̀rẹ̀ ni o. Bẹ́ẹ̀ mi ti ń wẹ̀yìn méjèèjì ni alẹ́lẹ́ wọ́n fẹ́ rí yín yàyín mọ́. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Dákun ẹ Abdulateef, wọn ò fẹ́ rí ọ̀yà Malik so mọ́ bàbá rẹ, ẹ mọ́ lọ jẹ písà kiri títì. Ṣé má tán èmi yọwọ́ yọsẹ̀ nínú ọ̀rọ̀ yín, kò sí ohun tí wọ́n ṣe. Ẹ mọ́ lọ jẹ písà yín, ẹ mọ́ jẹ kẹ ẹ mọ́ sá kiri. Bẹ́ẹ̀ bá ti bọ́ títì nísìnyí, bẹ́ẹ̀ bá ti rí ibi tí wọ́n ń ta písà, ẹ yà ń bẹ̀. Bẹ́ẹ̀ délé epo, ẹ béèrè písà. Bẹ́ẹ̀ dójú rin, ẹ béèrè písà. Bẹ́ẹ̀ dójú àwọn aláta, ẹ béèrè písà. Ẹ mọ́ jẹ písà kẹ ẹ mọ́ sáwọ̀ gbọ́dọ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ mọ́ sọ fún ẹ mọ́ jẹ písà fà. Dákun Abdulateef àti Malik, ẹ mọ́ jẹ písà. Alẹ́ Ọlọ́run o, àní ẹ jẹ písà. Ẹbí ọ̀fẹ́ rí ẹ máa lọ, ẹ máa lọ, ẹ bá bàbá mi, ẹ má bàbá mi, ẹ dákun.
Giraffe.com.
Farida, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, torí ẹ̀yin Yorùbá ní ẹni ọba lọ báyìí òun lọ́ba kú. Kò sí kéwú tí mo lè ké, bẹ́ẹ̀ ni kò sí àyà tí mo lè fà ẹ̀ ní orí ìjókòó tá a wà yìí tó dàbí pé Ọlọ́run fúnra lára ẹ̀ ó ti ṣe é ní ẹni tó ní ímọ́ọ̀nì. Bẹ́ẹ̀ ni onígbàgbọ́ òdodo tó jẹ́ wípé ìgbàgbọ́ rẹ báyìí ẹ kọ̀kọ̀kọ̀kọ̀ jálé tí bí tí wù kọ́ mọ́. Alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi rabbil alamin. Sórí ọ̀rọ̀ rẹ yóò padà wá já sọpẹ́ tèmi ń wí fún ọ látijọ́ tí mo fi ń kọrin fún ọ. Ọ mà ti padà wá já sọpẹ́. Ọpẹ́ lọ̀rọ̀ rẹ mà já sí kó mọ̀ sọ alhamdulilayi ń gbogbo ìgbà kó máa fi rabbil alamin ní parí ẹ̀ ni. Alhamdulilayi.
Lóòótọ́ ni, torí ìgbà tí gbogbo ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, sista mi ò torí ẹ̀ fi Ọlọ́run sílẹ̀ nígbà kankan. Ilé ló wá jẹ́ kí ìgbàgbọ́ tèmi gan pọ̀ sí nínú Ọlọ́run.
Yóò tiẹ̀ tún pọ̀ ju bí wọ́n fúnra lára rẹ̀ ṣe lérò lọ, torí tó bá yá ní pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ gbogbo òmúra tó ń mú yìí ẹ̀kọ́ tó súnà ọ padà ṣe ń jí rẹ. Bẹ́ẹ̀ mo sọ fún un. Àbí ọ̀rọ̀ tí mo ń sọ látàárọ̀ ó dàbí pé kò fẹ́ fi taratara yíyọ.
Àfà, gbogbo nǹkan tẹ̀ ń sọ látàárọ̀ kò fi bẹ́ẹ̀ yé mi.
Ó kéwì ọ̀pọ̀, ó kéwì ọ̀pọ̀. Ẹ̀yìn ẹ̀yẹ ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹni tí ń rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́hun fún nǹkan. Tọ́lọ́hun wá wò ó pé tọ̀ àsìkò tó tí wọ́n dáhùn gbogbo ẹ̀bẹ̀ rẹ tó sì dáhùn ẹ̀ ní wákàtí ọ̀wọ̀ tá a wà yìí. Bẹ́ẹ̀ ni gbogbo àsámọ́ tí mò ń pa bẹ́ẹ̀ lórí fa, bẹ́ẹ̀ lórí. Ẹ wọlé, ẹ̀yin ẹ wọlé, ẹ wọlé fa, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Allahu Akbar kabira, Allahu Akbar kabira. Farida, Farida, ó yà ọ́ lẹ́nu. Wo Abdulateef òun ló ń wò àti Malik. Ẹ mọ́ ṣàpèjúwe sánmọ̀ àti ẹ̀yìn ilẹ̀ Nígbà tá à ń bọ̀rọ̀ wá bọ̀, mo ní bí òkè ti wà ní Ọlọ́run mọ̀ọ́mọ̀ ó filẹ̀ láyà balẹ̀ fún sánmà ni. Ẹ̀sọ́ wa rí wípé gbogbo àbálọ àbábọ̀ tí ẹ̀yìn Abdulateef tó fi lọ, tí wọ́n wá ń kú fún bẹ́ẹ̀ lọ́hùn, tó dákẹ́ àdúrà ní gbogbo ìgbà, tó fà wẹ́lẹ̀, tó fi wákàtí 5 ẹlẹ̀, sọ wá rí pé ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì wá dàbí ẹ̀sánmà àti ilẹ̀ báyìí. Ọ̀rọ̀ lọ́hùn, àbọ̀ ọ̀rọ̀ lọ́hùn bí sórí ẹ̀yìn Ọlọ́run ọba ọdẹ Abdulateef wo ni bẹ́ẹ̀ mọ́ sọ fún ẹ̀dákẹ́dá tó bá wà nínú ayé yìí, gbogbo wa pátápátá lọ́lọ́run lára àdánwò kan bíi ti ewu kọ́mọ. Àmọ́ àdátán ni ká má tọrọ. Àdánwò yìí ló fi là títí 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 tí tó fi lògbòlògbò tẹ kó bá Màlíkì, tẹ mú Màlíkì lọ́wọ́. Ẹ sọ wá rí àbálò àbábọ̀ ńgbà tó fọ́ lọ́hùn lẹ̀, sọ wá rí pọ́lọ́hún padà wá dá ọlọ́lá àbí ọ̀dá ọlọ́lá, sọ wá rí pé ọ̀rọ̀ rẹ tọ́ sí kó máa ṣe alihamdulilayi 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 ní gbogbo ìgbà. Ẹ o ò fìgbà kankan gbégbá sìnà ńgbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ sí ọ, bẹ́ẹ̀ ló fìgbà kankan ọkẹ́ ìsọlọ́run tó da ọ nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀. Ó ẹ̀fàdídà dákun má sunkún mọ́, Ọlọ́run Olódùmarè ó ti nu mi jí ẹnu. Ọkọ rẹ̀ ó ti padà. Alhamdulilayi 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 alhamdulilayi. Máa ní láìláńláwù láìláìláńlá Farida ń ṣàfọmọ kọ́bọ́ lọ́hùn ọlọ́wọ́ láìláìláńláwù láìláìláńlá ó ti ń ṣàfọmọ kọ́bọ́ lọ́hùn sì gbé ọ̀gá láìláìláńláwù. Ọmọ rẹ mọ́ra àlejò ìmọ̀ya rẹ̀ ìmọ̀ya rẹ̀ ìmọ̀ya rẹ̀. Alihamudulilayi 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 rabbil alamin. Ọlọ́run ṣe Ọlọ́run ṣe Ọlọ́run ṣe ìlà àyàfọ́ Ọlọ́run ìlà rẹ̀ o ìlà rẹ̀ o. Allahu akbar alihamudulilayi rabbil alamin. Àdúpẹ́ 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 àdúpẹ́. Ọlọ́run ò ní pọ̀rọ̀ ẹlẹ́kún fa wo ẹkún ẹ̀ ti dayọ̀ àdúpẹ́ fọlọ́n kọ́ ọmọ ojú kọ́ ọmọ ayọ̀.
Kì í ṣe pé ń ọ̀rá ẹ̀rí àmọ́ ọ̀kìn yàtọ̀ láàrin ẹyẹ. Kì í ṣe pé ń òrè jòrí àmọ́ ara nìní sunwọ̀n lẹ́jọ́. Ògo àti ẹwà